لا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا ولا تحسبنهم بمفازة من العذاب ولهم عذاب أليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
الصلاة على كل سيد.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ ṣe kàn sí pé Allahumma salli.
اللهم صل.
Àwọn èèyàn tẹ́wọ́ fà nẹ́bí.
Àgbàlódé àgbàlódé ọba ìpínpín kálukú ń bẹ́ ń Ṣàngó Òde ni wọ́n tẹ́wọ́ tì í.
Àgbàdé.
Ní tí ó sì dá alàgbà máa gbà ń jọ ohun tó dáa nígbà lọ́wọ́ àwọn èèyàn nísìnyí.
Allahumma salli.
اللهم صل
ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa sahabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa sahabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Àmín.
آمين.
Gbogbo wa ní ẹjá panupọ̀ sókè alhamdulillah.
الحمد لله.
Ẹ̀rọ jáwé kẹsí.
الحمد لله.
Kọ́mọ wa dìgẹ́ bọ́yà ń tú láti ẹnì kankan. Kálukọ́ sáwọ́ bí wọ́n ti bí òun. Bàbá yìí kan máa dúpẹ́ lé yín sọ pé alhamdulillah rabbil alamin.
الحمد لله رب العالمين.
Mo kí bàbá wa ìmáàmù wa ń bí. Bàbá wa ìmáàmù níhà yìí. Masalasi wa mọ́nà bá bàbá ìmáàmù mọ́nà bá ò níhà yìí.
Masha Allah.
Akíwọn.
Akíyan.
Ọ̀fọ̀ wa kárí àwọn ìmáàmù ní máàmù bíi tàwa yìí akíwọn.
Akíyan.
Bàbá náà ìbí akíwọn.
Akíwọn.
Lẹ́yìn náà bàbá wa ìmáàmù àgbà lókè àbá.
Akíwọn.
Wọ́n ti lọ kí jímọ̀ fún wa nílùú. Wọ́n sì ń sáré bọ́ torí ìjókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run níjà padà sí bọ́tọ́ sí yín.
Alhamdulillah.
Afáà wa tí wọ́n jókòó ti ìmáàmù akíwọn.
Akíyan.
Gbogbo tí ìjà wọn àfáà níbi tá a wà yìí akíwọn.
Akíyan.
Afáà wa Abubakar àdúrà akíwọn púpọ̀. Ọlọ́run ó gbàdúrà yín jù báyìí lọ. Bàbá Mọ́gàjí akíyín púpọ̀ pọ́jẹ́ pé ẹ̀yin náà lónìí ọ̀fọ̀ òní.
Masha Allah.
Ẹ̀yin ni gbogbo ayé pé tì lónìí. Allahu Akbar. Ọlọ́run dákun dákun Ọlọ́run. Àárín àtọ́lọ́run Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ jókòó ti bàbá láti gbà títò yìí ti bẹ̀rẹ̀. Àdìgbẹ̀ ti dájọ́ lẹ́tí ṣe fìkà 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 fìkà.
Lẹ́nu lọ lẹ́ ń bọ̀.
Àtàwọn bàbá tó wá sọ́dọ̀ mi.
Masha Allah.
Pẹ̀lú HM wa Alhaji wa Aliyu Àyìnlá àtàwọn bàbá tí wọ́n jọ wá sọ́dọ̀ mi, mo kí yín púpọ̀.
Akíyan.
Ọ̀rọ̀ yín ò ní dàrú wájú Ọlọ́run.
Àmín.
Bàbá wo jòkó yìí dáadáa, ìjòkó àwọn àgbàlagbà ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìyá lómi ni mo kí o, Ọlọ́run ní bá yín ló jẹ́ láéláé.
Àmín.
Ẹ̀yin ọ̀dọ́ mo kẹ́yìn náà, Ọlọ́run sàlékún àbáríkà fún yín.
Àmín àmín.
Ọlọ́run Muhammad.
Àmín.
Bàbá wa Mágàjí tí gbogbo wa ń ṣàjọ̀dún wọn lónìí pé wọ́n wọlé wà ní bàbá. Wọ́n wúyè bàbá wa Mágàjí Àgbàdàmù lónìí lọ́dọ̀ bàbá wa Sẹ́ríkẹ́ Mùsùlùmí Amirul Ìlọrin, bàbá wa mi Martaba Ìlọrin, bàbá wa oníláwọ̀ balùwẹ̀rẹ̀ àtàgbègbè ẹ̀.
Ṣéwù.
Ọkẹ́ kan.
Ṣéwù.
Ọkù kan.
Ṣéwù. Wallahu ya'simuka minan nas.
Àmín.
Àwọn àbá àtọkọ wa lálùkùránì, àwọn bàbá tó kọ́ ní ilé mi.
Tí wọ́n sọ wádìí ẹ̀ lè pè wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfa àtàn ìwákùn náà gbẹ́kọ̀ ayé.
Wọ́n ní kọ́lọ́hún ó gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ wa gbàjúkó náà mi pè.
Àmọ́ tó kọ lórí àwọn wọ̀nyí.
Gbogbo wọn bẹ́ẹ̀, bàbá alájà àgbà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágége àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágbàjì àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Ọwọ́ sọ̀kalẹ̀ sọ́dọ̀ àfa àgbà yẹn bàbá aṣọ Àlímì ẹ wá kárí gbogbo ìlàrí Ọlọ́run tí wọ́n lọ sùn sílé àtàwọn tó sùn sẹ́yìn odi. Ọlọ́run bá kí wọn bá gẹ̀ wọ́n.
Àmín.
Ẹ bá sábẹ́ fún wọn torí Ọlọ́run.
Àmín.
Àwọn àfa àwọn òmìnira burú.
Wọ́n ní ra wúro.
Ẹlẹ́ àfa àwọn oníjìyà.
Wọ́n ní yíyá.
Àwa náà tí wọ́n ń kọ́ ká máa máa nira.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìn kábíyàn sójú ọ̀nà Muhammadu. Àwọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀ngẹ̀ lọ.
Àwọn àfa àwọn òmìnira burú.
Òní Ọlọ́run àfọwọ́ oníjìyà wa láti ọ̀dọ̀ ọ̀dọ̀ ẹni. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìn kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ lọ́rùn ju kábíyèsí gbẹ̀ngẹ̀ lọ.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún àmọ́.
Agbábọ̀ fún mi lẹ́gbẹ̀rún àbọ̀ àbọ̀ lọ́yà
Mi wọ́n sì wá ṣe.
Ọlọ́run ló ṣe é ní gbìngbìngbìn tàbí ẹ̀sọ́ ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju dájú ló gbẹ́gẹ́ lọ.
Bóun jáwọ́ ló ṣe
Bá kò ní gbajúmọ̀ jáwọ́ lẹ́kọ̀ọ́ lẹ́kùn ẹ̀gbọ́n mọ̀ ní jáwọ́ lọ. Wọ́n lọ bọ̀ bí ẹran. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìn kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju dájú ló gbẹ́gẹ́ lọ.
Ọlọ́run ló ṣe ní gbìngbìngbìn.
Kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju dájú ló gbẹ́gẹ́ lọ.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Ayé lọ́sà tí ó ṣe yá rẹ̀ gbọ́dọ̀ bá tó lò lọ sóun lẹ́sẹ̀ ẹyọ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìn kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyàn gbẹ́gbẹ́ lọ.
Bóun ọjọ́ nǹkan
Àṣẹ̀nà tìrì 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 àṣẹ̀nà tìrì kábíyàn jẹ́ Ọlọ́run ló ṣe ní gbìngbìngbìn kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyàn gbẹ́gbẹ́ lọ.
Kàmálì ṣe.
Lórí ayé.
Ádámà ṣe.
Lórí ayé.
Àbúrò àti ṣe.
Lórí ayé.
Bàbá sóró ṣe.
Lórí ayé.
Alọ̀ tí
Ọ̀tọ̀ àbọ̀ ti bọ̀. Gbogbo ayé sì yọ lára àwọn ọmọ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìn. Kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ Ọlọ́run tó dájú fún gbẹ̀gbẹ̀ lọ.
Ẹni bá lé owó tí fi ń tọrẹ àwọn
Kówó ọ̀hún sí bàbá sí àwọn tí ó bá lè mọ́ bàbá lè tọ̀tọ̀. Lọ sí ọdún gbìngbìn. Ó kábíyàn sójú ọ̀nà Muhammadu. Àwọn Ọlọ́run yóò kábíyèsí gbẹ̀gbẹ̀ lọ.
Gbogbo tó ṣe ní.
Tó ti yẹ kọjá àwọn ọ̀rọ̀ tí dórí ẹ̀dá gbogbo kò ní kúlẹ̀ ìmọ̀ gbogbo wa lọ́wọ́. Lọ ṣe wọ́n ní gbìngbìn. Kábíyèsí sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ Ọlọ́run yóò kábíyèsí gbẹ̀gbẹ̀ lọ.
Gbogbo tí mo ní
Tó jẹ́ mi lójú ọ̀rọ̀ ọ̀ṣọ́ ara lóbìnrin pẹ̀lú ìgbà fọwọ́ ní bá wọn sí ikú ọmọ. Lọ ṣe wọ́n ní gbìngbìngbìn kábíyèsí sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn tó kábíyèsí. Torí bẹ́ẹ̀ kéwù wà nílẹ̀ kéwù lèrè
Àmì
kàwé níwọ̀n ẹ̀ sọ bíjà àbọ̀ pẹ́ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́. Lọ ṣe wọ́n ní gbìngbìngbìn kábíyèsí sójú ọ̀nà Muhammadu.
ní gidigidi tàbí èso ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn tó dájú fún gbẹ́gbẹ́ lọ.
Kí ló wà láyé nínú gan ẹ̀rọ bá kiri tó bá dáa ọ̀tún kẹ́ ọ̀tún jọ tún lọ́nà Ọlọ́run àwọn afọ àwọn ní báwo bá kiri tiẹ̀ náà ní bàjẹ́.
Àmín.
Bisimilahi rahman rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa, Ọlọ́run kò sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Afa àtọ́ga.
Ẹni ṣe àgbákò òun ló sì ní ṣe yín.
Àmín, àmín.
Àdúrà la wá sí.
Àdúrà la wá ṣe náà, á ṣe wá ṣe wá sí ń bí.
Ń bo wá sí báwo.
Ah, Bàbá ń gbọ́.
Baba Magaji. Gbogbo jama tó jòkó yìí pátá.
Ẹ̀yin náà wọ́n ń wò náà.
Àwa ṣàdúrà ni.
Àwa ṣàdúrà ni bàbá.
Àdúrà ni o.
Kẹ́mi yóò gùn kí tiwa náà gùn.
Àmín.
Ọ̀tán ká sì máa lọlé.
Bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ìjẹ́ Magaji lónìí.
Ee.
Tóró nílẹ̀ bẹ̀rẹ̀ báyìí.
Onílẹ̀ bẹ̀rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Òní wọ́n bẹ̀rẹ̀ sí ní kájọ́.
Ẹ ti bẹ̀rẹ̀ ìjọba náà nù.
Òní lẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ ẹ̀yìn fún yín.
Òní wọn wẹ̀yìn láwà ní.
Bẹ́ẹ̀ni. Ẹsẹ̀ sọ́ọ́rìn lónìí.
Ẹ̀sìn sọ́ọ́rì yìí lónìí.
Lónìí wọ́n ṣe tí fún yín. Gbogbo owó òwe wọ́n ti gbé fún yín.
Bàbá Magaji. Bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ lónìí hùn.
Naam.
Àwọn fẹ́ àṣàdúrà fún yín kí Ọlọ́run ó dákun kó yọ̀ǹda.
Jọ kó dákun kó ṣe sùúrù.
Kẹ́ ẹ pè wá pé ẹ fẹ́ ṣe àjọ̀dún pé òní lọ́dọ̀gọ́rùn ọdún tí mo di Magaji.
Àmín.
Ẹ sàmí dáadáa.
Kìí sọjú orí fa.
Ọlọ́jọ́ erí kọ́ o, àní lórí ìtẹ́.
Tí mo wó láwà ní lọ́dọ̀ àfa Alimi o, tí mo pé mo di Magaji Àgbádámù. Òní lọ́pọ̀gọ́rùn ọdún mo fẹ́ dúpẹ́ rẹ̀.
Àmín.
Àmín.
Sànúsọ̀ ní kẹ́ wá lè pè wá kó tó wá sí wá sí o.
Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá ṣe hà.
Kọ́mọ̀ sójà kílógù tí ń ṣe láyé.
Wọ́n lọ́mọ tó lọ́wọ́ mọ́lá kìí àwọn òbí máa ń kọ́.
Wọ́n lójú ojú ń kàn wọ̀. Bàbá ìmáàmù sàlẹ̀ ọjà lókè òkúta.
Ó ń darí.
Wọ́n ní ẹ máa bọ̀ ní.
Ẹ ọ̀rẹ́ mi kọ́.
Bẹ́ẹ̀ ni, ó nu lábẹ́ búkà lọ́hùn.
Ẹ bí ọba ti lówó tí ọ̀nà ibi tí ma sápá máa kiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jọrọ̀ yóò rí bẹ́ẹ̀ sà.
Máa bọ̀.
Wọ́n ní ẹ wá. Wọ́n ní ẹ sáré wá gbọ́wọ̀ kan.
Ẹ ọjọ́ bọ́ sí ìlẹ́rọ̀.
Ẹ wọ́n ní ẹ̀ ń délẹ́rọ̀ o.
Máa bọ̀ wá. Ìmáàmù wa lókè òkúta nù.
Masha Allah. Adama Allahu hayatahu.
Ẹ̀rù ní ń bà á. Mo ti ní kó jẹ́wọ́ kí ni ń jẹ. Kó lè ìmáàmù ọmọ yọ àyà kó máa yọ ikùn kó máa yọ fùrọ̀.
Odidi ìmáàmù. Pé ṣé nǹkan kan náà lásì ń jẹ báyìí?
Nǹkan kan náà ká ń jẹ. Ọ̀rẹ́ mi ò sì jẹ́wọ́ tí ń jẹ dùn ní.
Kankan náà kọ́.
Bá wọn dé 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 dé. Ẹ máa bọ̀ àdọ̀ mi ní máa bọ̀ ní.
Ibi wọn ni ẹ máa bọ̀.
Àfa àdúrà súnmọ́ bẹ̀ o gbàngbà láyé yóò jókòó tì mí ní. Jókòó ní ẹ̀.
Kẹ́ ẹ máa rọ́wọ́ fi ra kún bàbá.
Kí n mọ rọ́ ọmọ tí mo fẹ́ máa ṣe ni.
Bàbá ní ẹ fọkàn balẹ̀ pé kò sí wàhálà.
Kò sí wàhálà.
Ìmáàmù wa lókè òkúta ọlọmọsà jẹ́ mi tì í ní ogun dáadáa.
Àmín.
Bàbá Magaji.
Ẹ ládùúgbò làwa ṣe.
Wáàsí tí wọ́n kà sí.
Naam.
Fún bàbá Magaji ẹ sá fún nǹkan ẹyọ kan.
Bàbá Magaji sẹ́ ń gbọ́ nǹkan ẹyọ kan náà wọ́n ní ẹ sá fún o.
Bàbá Magaji ẹ sì wá nǹkan ẹyọ kan. Alhaji Aliyu àwa kátó wọn bá ṣe fẹ́ fún ẹ̀yìn òdìdí ATM. Kápẹ́ fẹ́.
Kíní òun yíwọ́ nù.
Bẹ́ẹ̀ tí ma ṣe báwọn máa kẹ́ fẹ́ fún ATM. Bàbá Magaji ẹ wá kíní kan.
Naam.
Ẹ sá fún kíní kan.
Ẹ sá fún kíní kan.
Akramakumullah.
Ó di méjì.
Méjì.
Kílẹ̀ wà.
Naam.
Ntọ́jà àdúrà lọ ni ẹ wá.
Ṣé kíní kan bẹ tọ́jà àdúrà lọ ni?
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Kílẹ̀ ẹ sá fún.
Kíni?
Ntọ́jà pè lọ ni ẹ sá fún.
Allah.
Nǹkan kan tó ju èpè lọ.
Ẹ má sá fún pé o.
Bàbá ẹ wọ́n ní ẹ má sáfẹ́ pé o.
Ntọ́jà pè lọ ni ẹ sá fún.
Wọ́n ti sọ ntẹ́ wá àti ntẹ́ sá fún.
Bá ti gbọ́.
Ẹ má wá dùn o. Ntọ́jà àdúrà lọ ni ẹ wá.
Náà ni ẹ wá. Ẹ sì má sáfẹ́ pé.
Ẹ má sáfẹ́ pé.
Ntọ́jú èpè lọ ni kẹ́ ẹ sá fún.
Allah.
Ẹ̀mí yóò tún gùn sí pẹ̀lú ògo Ọlọ́run.
Akramakumul karim.
Kí ló jà àdúrà lọ? Kí ló jẹ́ pé lọ?
Kí ló ju èpè lọ bàbá?
Sáwù.
Bàbá Magaji.
Bàbá ń gbọ́.
Ìdùnnú àwọn ọmọ inú ilé tẹ jẹ Magaji lé lórí.
Ojú kọ́ ṣàdúrà fún yín lọ.
Allahu akbar.
Allah.
Ìdùnnú àwọn ọmọ inú ilé tẹ́ jẹ mágàjí fún.
Ó jẹ́ àdúrà lọ.
Ó ṣe kókó lóòótọ́.
Allahu akbar.
Òun ni ẹ wá.
Lọ́n jẹ́ àrí yín
Bínú àwọn ọmọ alẹ́ bá dùn sí yín, tínú wọn dùn tààrà, Gbogbo wọn ni wọ́n tàn fún yín yẹn.
Ee. Tó dùn gidi gan. Pátápátá kọ́dà lómi.
Wọn ní bẹ́ẹ̀ bá hu kẹ́ kì á wà láàhù.
Ẹ pè wá hukọ́ fún yín, bẹ́ẹ̀ bá fẹ́ rẹ́rìn ẹ pè á, ẹ ní rìn tó ti a.
Bàbá Gàjí.
Bàbá ń gbọ́.
Bínú ọmọ alẹ́ bá dùn, bínú ọmọ alẹ́ bá dùn, wọ́n má gbàtẹ́ nídìí aṣọ.
Ee. Allahu akbar.
Bàbá Gàjí, ọmọ alẹ́ má gbàtẹ́ nídìí owó.
Wọ́n má gbàtẹ́ nídìí ẹ̀.
Wọ́n mọ mọ́tò gbà tó fi tì yìí.
Bẹ́ẹ̀ ni, láwọn ọmọ ilé wọ́n máa ń tọ́ dáná.
Ìdùnnú wọn, ìdùnnú àwọn tẹ́ ẹ jẹ Mọ́gàjí lé lórí tọ́lá wọn ntí ntí agbàgbé Àdìsá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ha, wọ́n yẹ sábà yóò bá níbi ìyá yìí àbá
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ kí bí ó ti rí nìyí.
Ọba yẹ kí mọ ọmọ bẹ́ẹ̀ ni bákan mọ́lámẹ̀rẹ̀kẹ́ lọ́wọ́ ládùúgbò wa táwọn yóò gbọ́ ànábì tí wọ́n tún na ìrèké sókè báyìí.
Ahsin ila nnasi tasta'bid qulubahum fatalama ista'bada al-ihsan ihsan fatalama ista'bada al-ihsan ihsan.
Àfa yìí.
Akramakumullah.
Akramakumullah. Bàbá Mọ́gàjí.
Bàbá ń gbọ́.
Ìdùnnú àwọn ọmọ inú ilé wọn wá àdìsí kan mọ́ lágbàgbé.
Ee, àdìsí bí níbẹ̀ láti lọ ẹni kìíní kan bẹ tá a gbàgbé.
Kí ni àdìsí náà?
Naam.
Alẹ́ bí ní sayyidul qawmi Khadimuhu.
Khadimuhu.
Bẹ́ẹ̀ ni, sadaka Rasul.
Sadaqa Rasul.
Sallallahu alayhi.
Mọ́gàjí ilé, olórí ìlú, aṣáájú ẹ̀sìn, aṣáájú ìjọ.
Olórí ìlú, Aṣáájú ẹ̀sìn, bẹ́ẹ̀ ni, aṣáájú ìjọ.
Wọ́n lọ́wọ́n gẹ́ni bọ̀ yìí òun gẹ́ lẹ́rú.
Òun ní òun láláàrú wọn.
Bàbá Gàjí, àwọn tẹ́ ẹ jẹ́ Mọ́gàjí lórí àwọn lọ̀gá, ẹ̀yin lẹ́rú.
Àwọn lọ̀gá Ẹ̀yin lẹ́rú náà.
Bàdé Muhammad wí ni.
Sallallahu alaihi kí nìyẹn ò dàrú, bàbá kò dàrú.
Àfa yìí.
Bàbá.
Ahsin ila nnasi
Ọba àlú lẹ́rú, àwọn atọ́jọba eléré lọ̀gá.
Ńlẹ́rú. Àwa lọ̀gẹ́.
Oh, oh.
Ẹ àgbọ̀ nǹkan mi.
Gómìnà stéètì ẹrú stéètì ni.
Ẹrú ni, bẹ́ẹ̀ ni.
Àwọn atọ́jọ gómìnà lélẹ́rí àwa lọ̀gá.
Àwa lọ̀gá.
Pírẹsidẹ́ntì orílẹ̀-èdè ẹrú orílẹ̀-èdè, àwa tá à ń bẹ lórílẹ̀-èdè àwa lọ̀gá.
Ahsin ila nnasi.
Bẹ́ẹ̀yàn bá tọ́jú ọmọ ìlú, bọ́bá lòun ó ṣe tó wù tọmọ ìlú báyìí gbójú kìtọ́ ọlọ́wọ́ àfẹ́ mọ́ ọlọ́wọ́ sì pé mi náà kọ̀.
Insha Allah, Ọlọ́run á sì pé mo kẹ̀yìn sí.
Ahsin ila nnasi.
Àfa yìí.
Akramakumullah.
Ọlọ́run pẹ̀lú yín, bàbá.
Àmín.
Ọlọ́run.
Tasta'bid qulubahum fatalama ista'bada al-insana ihsanu.
Bẹ́ẹ̀ ni.
Fatalama ista'bada al-insanu ihsana.
Bàbá Magají, ẹ̀yin lẹ́rú nulẹ̀ yìí.
Ẹ̀yin ni o.
Gbogbo àwọn ọmọ nulẹ̀ pátá lọ́kùnrin àti lóbìnrin, àwọn lọ̀gá yìí.
Àwọn lọ̀gá yín o báyìí.
Bẹ́ẹ̀ni.
Kíní ni wàá dàrú, ọwọ́ yí. Ó yí padà.
Kíní yẹn yí Bàbá, ẹ̀mí yóò gùn sí.
Àmín.
Lọ́dọ̀ àwọn baálẹ̀ ó yí.
Ó yí lọ́dọ̀ àwọn mọ́gàjí ó yí.
Lọ́dọ̀ àwọn balógun ó yí.
Lọ́dọ̀ àwọn dódú ó yí.
Lọ́dọ̀ àwọn lọ́balọ́ba filẹ̀ ó yí.
Lọ́dọ̀ àwọn gómìnà ó yí.
Lọ́dọ̀ àwọn kọmíṣánná ó yí.
Lọ́dọ̀ àwọn SCA ó yí.
Bàbá ti débẹ̀ tí wọ́n pera wọn pọ̀ wọn lọ̀gá.
Ẹ wọ́n máa gan pa, wọ́n á gara tán.
Bàbá.
Bàbá.
Ẹ̀yin sì lẹ oyè ẹrú lẹ jẹ.
Ó yẹ ẹrú lẹ jẹ náà.
Ẹni jẹ Mọ́gàjí láwọn ọmọ inú lélẹ́rí, ẹrú inú lé lẹ jẹ.
Ẹrú inú ilé lọ jẹ, ẹrú ọmọ ilé.
Bàbá bá ń wá kíní kẹyìn wọn ràn lọ.
Wọ́n ràn yín.
Bá ń wá sẹ́ ìbá Mọ́gàjí.
Ẹ̀lẹ́ bá mọ́gàjí.
Bá ń wálẹ̀ ìbá Mọ́gàjí.
Lè bá mọ́gàjí.
Bá ń wálé ìbá Mọ́gàjí.
Bá ń wóbi.
Bá ń wáyàwó ìbá Mọ́gàjí.
Bẹ́ẹ̀ wọ́n kò kan fọ́mọ ilé yín.
Bá ń wá kò kan ìbá Mọ́gàjí.
Lè bá mọ́gàjí.
Bá fẹ́ lọ léèwé ìbá Mọ́gàjí. Bá fẹ́ lọ lé kéwú ìbá Mọ́gàjí.
Mọ́kọ̀bí
Bá fẹ́ lọ kọ́sẹ́ ìbá Mọ́gàjí.
Ahsin ila nnasi.
La ilaha illa.
Tasta'bid qulubahum.
Ọ̀tọ̀ lamasta.
Fatalama ista'bada al-insana ihsanu. Fatalama ista'bada al-insanu ihsana.
Àgbákò táwa sọ́dọ̀ àwọn Mọ́gàjí tòní àtàwọn baálẹ̀ àtàwọn alágbá àtàwọn lọ́balọ́ba Àtàwọn balógun balógun àtàwọn àwọn dáwùdù dáwùdù.
Àtàwọn dódú, àtàwọn balógun. Kí ló ṣe wá lára wọn?
Bàbá ti lè dépò bí tẹ́ dé ìtàn, Wọ́n ti ríra pọ́wọ́n lọ́gá.
Wọ́n ti tó tán.
Ilẹ̀ fámìlì títà ní ara yẹn.
Kò ní ta kíni nígbà tí kan bá ń sàrú ta ni ó dùn.
Aláwa èmi ni bẹ́ẹ̀ lónìí. Tani ó bí mi? Èmi ni bẹ́ẹ̀ lónìí.
Èmi ní ẹni ọba tó bẹ̀ kọ́ wá bíyá.
La ilaha illa.
أحسن إلى الناس.
Ẹ lọ wẹ́dùn àfẹ́ yìí bá ń gbé lẹ́kẹ́díjákùn ọlọ́jẹ́ magají ogun lẹ́kẹ́díjákùn ọlọ́magají magají ogun bínú àwọn ọmọ alẹ́ bá ti ń bàjẹ́ magají ò ní pẹ́ kú.
Làkàdí rẹ́kùn ni wọ́n máa ṣe.
أحسن إلى الناس.
Ilẹ̀ ọmọ ẹgbẹ́ magají ta gbẹ̀ tán.
Ó di títà.
أحسن إلى الناس.
Ilẹ̀ ọmọ àbúrò magají gbèsè lẹ́gbẹ̀ẹ́ gbéra.
أحسن إلى الناس.
Ẹ wá ṣe lẹ́kẹ́díjákùn 29 ọlọ́jẹ́ magají ogun ọlọ́wọ́ pé ìmọ̀lẹ́kẹ́ ẹ lọ yí padà lẹ́kẹ́dírẹ́kùn ní ẹ̀kẹ́.
أحسن إلى الناس.
Kọ́mọ jẹ́ jákùn rẹ́kùn.
أحسن إلى الناس.
Bàbá tó wá gbà mọ́ràn yóò sì dàgbà kó. Ẹni tó kù fún lẹ́gbọ̀n. Yóò wá lè wọlé bá ọkọ mi.
Àyìnlá.
Ná.
Àyìnlá Wọlọ mẹ́nkù bàbá wa lónìí.
Ná. Bẹ́ẹ̀ ni.
Èèkọ̀rọ̀ pé mi sí iná tún gbà mọ́ sàgbà rẹ̀.
Alájà ẹ̀ má kunlẹ̀ dìde jókòó ẹ jókòó.
Jẹ́ kúnlẹ̀.
Àní ẹ jókòó.
Àwọn bàbá wa mo kúnlẹ̀ fún.
Ọ̀dà àgọ́sẹ̀ kankan kí lẹ́yìn sọ.
Àyìnlá.
Náà.
Àyìnlá.
Alájà ẹ ti ń pè mí púpọ̀ jù.
Etí mi kún.
Kí ni wọ́n lọ ṣẹlẹ̀?
Wọ́n ní gbogbo oje ilẹ̀ jídò gárí. Gbogbo ẹ̀ ló ti tàtà Àyìnlá.
Kò sí rọ́ńbẹ́ náà ẹ̀sìn ọ̀rọ̀ gbọ́. Mo tà á náà.
Èsì wọn náà fọ.
Mo tà á náà nù. Ẹni wọ́n bá bí abẹ́ ẹ̀dá kọ́ wá bí wí. Alájà. Alájà.
Yọ wá yí alájà padà. Olùkọ́ ya.
Wọ́n lẹ́nu rẹ̀ gbọ́ràn.
Mọ̀ mọ̀ kẹ́nu ẹ̀.
Nínú káà yí wọ́n lẹ́nu ẹ̀ gbọ́ràn. Èmi sì mẹ́gàdí lóòótọ́ ẹ̀gbọ́n mi lọ́jà kò sí tí wọ́n lè tó fún ọbọ̀ tí wà ní. Àwọn bá mi tọ̀nà kọ́rán. Kí ló sọ?
Mọ̀tà mọ̀tà nù.
Mọ̀tà nù. Bàtúbà tóbi wí.
Bẹ́ẹ̀ni mẹ́mẹ́ lónìí.
Wọ́n mẹ́mẹ́ máa lọ, wọ́n fẹ́ rí ọmọ.
أحسن إلى الناس تستعبد قلوبهم فطالما استعبد الإنسان إنسان فطالما استعبد الإنسان إحسانا.
Anabi Lukman aleyhi salatu wa salam.
Sallallahu alayhi wa sallam.
Ó pe ọmọ rẹ̀ kalẹ̀. Ó wá bá a sọ̀rọ̀ mẹ́fà.
Ọ̀rọ̀ mẹ́fà ni Lukmanu bọ́ ọmọ rẹ̀ sọ.
Ó ní wọ́n máa mi. Ọ̀rọ̀ mẹ́fà lọ́ba ọmọ rẹ̀ sọ. Ó ní wọ́n mi idhkur ithnatayn wa anas an ithnatayn fis ithnatayn.
Nàtàyìn.
Rántí nǹkan méjì.
Máa rántí lérí nǹkan méjì.
Gbàgbé lórí nǹkan méjì.
Máa rántí méjì, má gbàgbé méjì.
Máa sọ nǹkan méjì.
Méjì ni ọwọ́ àjòkó ti kọ́ máa sọ.
Àwọn mọ́gàjì àgbàdámù ẹ rántí nǹkan méjì.
Wọ́n gbọ́. Ẹ gbàgbé nǹkan méjì.
Ẹ gbàgbé nǹkan méjì.
Ẹ sì sọ nǹkan méjì.
Ẹ sọ nǹkan méjì.
Ó di mẹ́fà.
Allahu akbar.
Àmọ́ ladhani tadhkuruhuma.
Méjì tẹ́ máa rántí.
Méjì tẹ́ máa rántí bàbá idhkurullah.
Ẹ rántí Ọlọ́run pọ́lọ́run ló gbé yín dé bẹ́ẹ̀.
Ẹ rántí Ọlọ́run.
Ẹ̀yin nìkan kẹ́ ń bẹ́ ń lé o.
Bẹ́ẹ̀ni. Ẹ rántí Ọlọ́run.
Ẹ rántí Ọlọ́run.
Ẹ rántí Ọlọ́run o.
Ẹ rántí Ọlọ́run.
Kò sí ntọ́ lè fún yín pé ewé tọ́kájú ntọ́ lọ́wọ́ bá ní sè.
Láíláí.
Akramakumullah.
Ọ̀sẹ̀ wo lọ́ka ń bò.
Ẹ máa rántí Ọlọ́run. Ẹ rántí Ọlọ́run.
Ẹ rántí Ọlọ́run o.
Ntẹ́ jẹ́ máa rántí Ọlọ́run pọ̀.
Àkọ́kọ́ bàbá.
Ipò tẹ wà yìí.
Ee.
Ẹ jẹ́ kẹ́rù ọmọ àbá yìí.
Ẹrù gbọ́dọ̀ bá yẹn.
Ẹ má fọkàn báyìí lórí ẹ̀.
Ah, kò sí bàkàbalẹ̀ lérí ọlá o.
Torí àyà kan bẹ tó dẹ́rù bà mí fún àwọn ipò tẹ wà yìí.
Àyà wo ni rí?
Àyà yìí àyà kan nífa.
Naam.
Akramakumullah.
Àti sàwùsù náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ ẹ kí mo sọ fún yín pé àdúrà la wá sí.
بسم الله الرحمن الرحيم.
Òun náà jẹ́ wá sí mi ní tọ́píkì àdúrà la wá sí.
وبه نستعين رب زدني علما.
Kuli lahumma malikal mulk.
قل اللهم مالك الملك.
Ẹ wo kọ̀mọ́ntò tọrọ fún anabi Muhammad.
تؤتي الملك ما تشاء.
Ẹ wo bí ó gbé aṣáájú ẹ̀dá Muhammad sí.
قل اللهم مالك الملك.
Lóòótọ́ la fi ọ̀sọ̀ ga gbogbo ayé rẹ kọ́lá lálẹ́ kìí ọmọ wọ lọ̀gá.
مالك الملك.
Àmọ́ jáyọ̀ dá a mà pé ọ̀ní kinní kan sí.
Ó wu èmi Ọlọ́run nífa.
Ipa rẹ̀ ọ̀ka kankan.
Nǹkan ọ̀ràn gangan. Kí ló lè dá sẹ́lẹ̀?
Gbogbo ọlá, gbogbo òpò, gbogbo iyì, gbogbo àpọ́nlé.
Gbogbo Gbogbo ẹ̀yẹ.
Àfà.
مالك الملك.
Sọ pé mi Ọlọ́run lọ́ba, èmi lọ́lá, èmi lọ́lá àwọn ọlá.
تؤتي الملك ما تشاء.
Àfa yìí ẹni bá sì wò mí nìyẹn fún bàbá Magaji, ẹ̀yin ló wọ Ọlọ́run kó fún, ó sì fún yín.
Bàbá. Ó ti fún yín o.
وتنزع الملك مما تشاء.
Ara tí ọmọdé rúbà yìí nù tẹ̀sí olùmọ̀ọ́kà mi má tẹ̀sà, bàbá kò fún yín lọ́fẹ̀ẹ́.
Kò fún ọ̀fẹ́ kọ́.
Ọbọ̀ Ọlọ́run àwọn àkànní.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun lòun máa gbà wọn àgbà lọ́rùn ẹnìkan.
Wọn a sì gbé fẹ́ni ọba wù ú.
Bàbá.
Bàbá.
Bàbá tàní ò gbélé láàyè.
Láàyè kọ́.
Ńgbà tí ó gba tí ó gbé fún Magaji tó gbé fún yín lónìí.
Ee.
Bàbá tó lò lánàá ńgbà tó lọ́wọ́ gbà lọ́wọ́ wọn tẹ̀mítẹ̀mí lọ́gbà.
Ọgbà tẹ̀mítẹ̀mí ni fa ọwọ́ adá dúró dẹ̀yìn pẹ́yìn lòun ó gbé fún.
Bàbá.
Bàbá.
Bàbá sọ fún yín pé tó bọ́ lọ́wọ́ bá gba pò yín lọ́wọ́ yín, Ọlọ́run má pa yín o, ẹ̀ pa asókè fún yín ni.
Àṣepè fún yín ni kíní ti dàbùkù nù. Ńgbà bá ẹ̀ mọ̀ wọ́n ni.
Wọ́n ti yọ Magaji àná tí wọ́n yọ
Wọ́n ti yọ Magaji àná lágbádá mú wọn yọ òun. Kódà.
Sẹ àbùkù nù.
Ọ̀sẹ̀ nìyẹn náà.
Ajẹ́pẹ́jẹ́ tí ọba gbà lọ́wọ́ yín náà pẹ̀lú ẹ̀mí ni ọgbà.
Allah.
Allah.
Yọ gbà tẹ̀mítẹ̀mí ni, àmọ́ ń gbò ní ọgbà.
Igbó gangan ni kò yé wa náà.
Ngbọ̀lẹ́ lòdì inú tí ọkọ̀ máa dẹ́rù bàyìí nù, àwọn tí mo gbà pè yí lọ́wọ́ wọn, wọn mọ̀ sí mọ́ni.
Ọlọ́mọ gbà tẹ̀mítẹ̀mí lọ́wọ́ wọn ni.
Ọmọ gbà tẹ̀mítẹ̀mí ni.
وتنزع الملك مما تشاء.
Àfáà yìí.
Bàbá.
Èmi àmọ́ bọ́ Ọlọ́run tó bá wù mí.
وتعز من تشاء.
Bàbá ọ̀kà tó nù inú tí ọmọ dẹ́rù bàyìí níbi ìpòtẹ́ wà yìí, Ọlọ́run afẹ́lómi ìsìpò yóò wá fi yìí kún. Bàbá nbí tẹ́ sórí dé, wọ́n sì máa ròyìn pẹ́ sórí kọjá bẹ́ẹ̀.
Wọ́n rò.
وتعز من تشاء.
Gbogbo ibi tẹ́ ẹ bá dé, ah, olóyè ọba ni sẹ́ẹ̀wù, bàbá dé, olóyè ọba ni sẹ́ẹ̀wù, pẹ̀lú yìí láì ní béèrè rẹ̀, ẹ̀ ní béèrè yìí, wọ́n sì máa fún yín ní yìí.
Allah.
Ọlọ́run ló fi kún tẹ̀lé.
وتضل ما تشاء.
Nítorí tó máa dárúbà yín nù, Ọlọ́run ló ń fẹ́ lómi ìsìnkú bẹ́ẹ̀ ti wà yìí, àmọ́ kò fi yìí kún, àbùkù lè kún.
Àbùkù ni bàbá dóde gan wọn ní fún láyè tó jòkó.
Gbogbo ibi tó bá dé.
Ta ni wọ̀nyí? Ta ni ná?
Ẹ Magaji nù.
Ta làwọn? Nǹkan bọ́ sẹ́yìn bẹ̀ wọ̀n.
Ẹ sí òkú wọn ni.
Kí ni ṣé wù, kí ni a ṣe wọn lára eléyìí? Alájẹ bọ́ sẹ́yìn bẹ̀ wọ̀n ẹ bọ́ bá.
Magaji mà ní wọn.
Mágàjí ara abo ni ibi wọn kọ́ bàtà sí mẹ̀wọ̀n ẹ jòkó.
Ọlọ́run ló fi sípò àmọ́ kò fi yìí kún.
وتضل ما تشاء.
Ẹ wò lọrin lónìí, ṣé gbogbo Magaji ní níyì ni?
Ẹ gbogbo mágàjí kọ́ o, mágàjí mi ń lòde òní ọ̀dà kó bàtà fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo Magaji kọ́ nílọrin lónìí o.
Nílọrin lónìí.
Àmọ́ àwọn Magaji tí wọ́n níyì.
A dá wọn mọ̀ náà, ojú tiwa tó lé ó tó dé.
Gbogbo àwọn tán, gbogbo Magaji káwa yìí náà lè bà lọ́wọ́.
Gbogbo mágàjí ká lè bà lọ́wọ́, kọ́dà lè kúnlẹ̀ fọ́pọ̀lọpọ̀ wọn kẹ́ ẹ lè gbọ́ dáadáa.
Kúnlẹ̀ kínú.
Gbogbo Magaji káwa bà lọ́wọ́.
Gbogbo mágàjí bo èèyàn kó fáírọ́ọ̀sì.
Àfa.
Àbá.
Àwọn Magaji kan bẹ kọ̀ da.
Bẹ́ẹ̀ni.
Kọ́ra bẹ́ẹ̀ ti ṣe Magaji fọ́rọ̀mù tó nbí fọ́rọ̀mù Magaji, àwọn kan bẹ́ẹ̀ tẹ́ nǹkan ò lè gbà wọlé.
Bẹ́ẹ̀ni.
Wọn à sínú fọ́rọ̀mù Magaji.
Wọn ò sí bẹ́ẹ̀.
Wọn à sínú Magaji fọ́rọ̀mù Magaji sí làwọn náà.
Mágàjí sì làwọn náà.
La ilaha
Àwọn náà wé láwà ní.
Àwọn náà sì wé láwà.
Wọ́n lálẹ́ kí n bá.
Wọ́n joyè, àwọn náà ṣe é láyẹyẹ báyìí.
Àbí ẹ̀kọ́?
Má ṣe o.
Kọ́ra tí ìbá káfi pọ́n ká èmi o, èmi bá wọn nà ká kò sílẹ̀ Alimi.
Láíláí.
Kódà,
Ìbá dákọ̀ Magaji mẹ́rin tọ́tọ́ sí kìlọ̀ ní wọ́n máa gbé wọn sí pèlè.
Ẹjẹ́ àfọwọ́kọ̀ bẹ̀ ṣe sàárà ìgbàgbé yún.
Káfò.
Omi tó bá tún kàn.
وتضل ما تشاء.
Àfa yìí.
Bàbá.
Akramakumullah.
Wọ́n wá rí pé kìí sà wọn náà.
Kìí sàwọn náà.
Ọlọ́run fi wọ́n jẹ Magaji àmọ́ kò fi yìí kún.
Kò sí iyì lára wọn ni.
Inú tí ọmọdé rúbà yín nù, ẹ máa bìrà yín ní kọ̀rọ̀ pé Magaji tí mo jẹ, ǹjẹ́ yìí ń bẹ́ ń bẹ́ àbí òsì yìí?
Àbí ò sí.
وتضل ما تشاء.
Àfa ó fi yẹ̀yẹ́ ìyẹ́pẹrẹ àbùkù èèkún tẹ lómi.
وتضل ما تشاء.
Ó ti wí.
بيدك الخير.
Ìrẹ́ ànábì, Ọlọ́run ní ìrẹ́ ànábì nàka bẹ́ẹ̀ sí mi, èmi Ọlọ́run ní ọ̀nà ká bẹ́ẹ̀ sí pé bí yẹ̀dẹ́kà làkàírù.
بيدك الخير.
Lọ́wọ́ rẹ̀ Ọlọ́run ní gbogbo orí ayé tẹ̀lẹ̀kẹ́ mà pátá lọ́wọ́ rẹ̀ Ọlọ́run ló wà.
بيدك الخير.
Lọ́wọ́ Ọlọ́run ló wà.
إنك على كل شيء قدير.
Ayé àkàtúmọ̀ ní dárúbà mi ní bàbá Magaji alákọ̀ọ́kọ́ ńbẹ ọgbà lọ́wọ́ àwọn àkàlẹ́gbẹ̀fẹ́ yìí ọlọ́dún tí wọ́n lò ó, ọdún tí ń tẹ́ fi lò ó yọ pọ̀ ju tí wọ́n lọ ní bí déédéé àbí kò ní tó.
Kò yí ẹnìkan àbọ̀ Èèyàn gbọ́dọ̀ bẹ̀rù lérí ẹ̀.
Inú tí ọmọ dẹ́rùbà yìí nù.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́?
Ó tó ń tẹ̀yàn bẹ̀rù lé lérí.
Máa bá ń sàdá ọkọ náà jẹ́ mi yé ogun.
Now.
Wọ́n tún máa fẹ́ nìkan, wọ́n máa wá àwọn kan sùn, àwọn mágàjì lọ́la nù.
Àwọn mágàjí lọ́la nù.
Mágàjí lọ́la
Wọ́n pòwe fún yín lẹ́nu pé àyíbá mọ́ bọ́ báyìí lọ pẹ́.
Àfáàyè.
Àwọn ìṣàkù lọ́kàn.
Mágàjì lọ́la nù. Wọ́n bá débi jòkó kan, wọ́n á fowó lẹ̀. Ẹ̀rọ kan ẹ̀yà fà bá mágàjì wa yìí, Ọlọ́run jẹ́ mèrè ogún.
Yóò gùn.
Àwọn mágàjì lọ́la yìí náà, ọlọ́mọ fún yìí náà láwọn náà lójú.
Allahu akbar, wọ́n kọ́ lọ́n lójú nù.
Wọ́n sọ fún ọkọ̀ ìtì palẹ̀ mọ́.
Tara múra, Ọlọ́run dákùnṣe ìtò ṣe lórí ẹ̀.
Ọlọ́run jẹ́ lágbájá náà débi àyè bàbá rẹ̀. Inú ìtọ́ ẹ̀kọ́ ọmọ dẹ́rùbà yẹn nù. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run fi yín sípò mágàjì kẹ́ẹ̀lẹ́ níyì nàbí kẹ́ẹ̀lẹ́ kàbùkù.
La ilaha illallah.
Tọrọ ẹ ti débẹ̀ báyìí.
Rẹ̀ ti débẹ̀. Ẹ̀ńtẹ́ jẹ́ máa rántí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti rántí Ọlọ́run ẹ̀ ní kàbùkù. Àkọ́kọ́ nù.
Ẹ máa rántí Ọlọ́run, ẹ sì máa rántí ikú.
Ẹ̀ rántí ikú.
Allahu akbar.
Torí pé ẹni ọba ti dépò mágàjì, ó ti dàgbà lé.
Ó ti dàgbà lé, ó dàgbà lé.
Kó wọ́n tó ṣàdúrà ẹ̀mí gbogbo fún yín lẹ́ẹ̀mẹ́ta àti bọ̀tán wọ́n ìparí ẹ̀.
Àti bọ̀tán wọn ìparí ẹ̀.
La ilaha illallah.
Ẹni àbáyé tí ń béèrè àtibọ̀tán fún.
Bó tilẹ̀ kẹ́ mágàjì ọwọ́ àgbò tó, ọlọ́jà ti bàtà mágàjì ọ dáa.
Ẹni àbáyé tí ń béèrè àtibọ̀tán fún tọ̀. Àṣàyẹ̀lì bọ́ ọba tí ń bọ̀ wá má yàjọ ẹni kán.
Yé.
Àwọn ni.
Bó tilẹ̀ kẹ́ mágàjì ó gùn tó, ọlọ́jà ti bàtà mágàjì ọ dáa.
Wọ́n ń ṣàpèjúwe lẹ́nu.
Ṣàlàyé fúnkú.
Wọ́n sì yàn pa o.
Wọ́n bá sàrẹ́ ládẹ́sì ní o. Bàbá mágàjì, ẹnu ntọ́ yẹ ká ẹ̀ máa rántí ọ̀nà nígbà wo, lásìkò wo, lọ́dún wo, oṣù wo, ọ̀sẹ̀ wo, lọ́jọ́ wo, èmi náà lọ lè sùn síbi táwọn àgbàlagbà ń sùn sí.
Allah.
Ẹ máa rántí péjọ kan lẹ́sùn.
Ẹ máa rántí ọjọ́ kan lẹ̀ ní símọ́ o.
Ó di méjì.
Ó di méjì bàbá.
Inú nǹkan tí Lukman bọ́ máa rẹ sọ.
Náà.
Àmọ́ latani tansahuma.
Méjì tó máa wá gbàgbé lórí ẹ̀.
Àwọn tẹ́ ma gbàgbé lórí ẹ̀, ihsanuka li gayrika. Ihsanuka
Laghayrika.
Dáadáa tẹ́ bá ṣe fún yàrá magají.
Àyànrántí ẹ̀yìn mọ́.
Ẹ má rántí ẹ̀ mọ́.
Ẹ gbàgbé ẹ̀, ẹ má ràn ró.
Ẹ lẹ ṣe dáadáa fún tọ́ba mọ̀, ẹ gbàgbé ẹ̀.
Ẹni ẹsẹ̀ fún tí ọba mọ̀, ẹ gbàgbé ẹ̀.
Tí ọba mọ̀, Wọ́n wá ní ká ṣe dáadáa fún yàrá mẹ́ta.
Ta ni àìta ni àìta tún ni.
Bàbá magají, ẹni àkọ́kọ́ tá a ṣe dáadáa fún, ẹni ọba mọ̀ ni.
Jojúmọ́ ni àwọn adúpẹ́.
Ó àfáà yìí.
Ní ń tẹ̀lé yìí.
Akramakum.
Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ní ká ṣe dáadáa fún, ẹni tí ọba mọ̀ ni.
Bùtùlù nù. Kí ló ṣe?
Magají ń bọ̀ ọlọ́bàjọ́ kọ́ ẹ̀. Síaka.
Kò ní jòkó bọ̀rọ̀ gidi yóò wù ni.
Yóò wù. Èé ṣe ọ́ ṣáká.
Síaka. Isiaka.
Wọ́n sọ tó bá fẹ́ sọ.
Magají ní bọ̀.
Bàbá ẹ̀ gan ni mo fẹ́ kí, òun gan ni mo fẹ́ kí. Ọlọ́run tó dá fún mọ́gàjí àná. Wọ́n sọ fún pé tòmí ọ̀dànù.
Síaka lẹ́nu rẹ̀.
Ẹ jọ̀tọ̀ Ọlọ́run.
Magají tọrọ mọ́ká.
Ah, mọ́gàjí tàná Ọlọ́run tó dá fún wọn. Ọlọ́run kó tún kẹ́ wọn sí.
Ẹ bá wà lọ́rọ̀ mọ́ká.
Kó jẹ́ kò fi tí wọ́n jọ. Ẹ jọ.
Ẹ bá sọ fún wa pé òun lọ sọ́ọ̀bù fún ọ.
Ìgbà tó one then wọ́n ra mọ́tò fún mi nì.
Ẹ bá fún ọ lẹ́yìn òní.
Ọlá bàbá mi ni mò ń jẹ lọ́dọ̀ rẹ̀ náà. Bàbá mi ló wáṣẹ́ fún.
Àfa yìí.
Bàbá.
Irú ẹni tí ò mórè bàbá Magají bí dáadáa rẹ̀ bá dé, ẹ má ta kété sí.
Ẹ má ta kété, ẹ gbárùkù tí òun náà.
Ẹ kó pọ̀.
Ẹni ọmọ ẹ̀sìn dáadáa sí.
Ẹni tí ó mọ̀.
Ẹni tí ọmọ ẹ̀sìn dáadáa sí.
Ẹ ṣe sóhun náà.
Ó di méjì.
Now.
Bàbá Magají ọ̀kẹ́lẹ́ kẹta, ẹni tẹ́ ẹ bá sóore fún tí wọ́n tún forí wẹ́mí yín káàkiri.
Kò ní tí ọ̀nà lérí ilé ológun fa ń tẹ́ bá fún náà ni.
La ilaha illallah.
Àní ẹ sá gbà mí, bàbá mi lọ́tọ́ sí.
Ẹ̀yin lẹ wò sùnsùn pé wọ́n fún yín Mẹ́kà láti palace pé ẹ fún Magají àgbàdàmú lélẹ́yìí.
Hey.
Nǹkan wa lọ Mọ́kà.
Wọn ni ah baba mo lẹ́nu mo fẹ́ fún un lé wa kò ká wá sáti fún àti fún ọ náà.
Asá ti fún wọn náà.
Tó bá wo fi ṣe.
Ọwọ́ wo sùnsùn báyìí pé tọ̀ Mẹ́kà ni yẹn wá tún lọ Mẹ́kà, ẹ bá tún lè sí ẹsẹ̀ gbolé ẹ̀rí kẹsìn. Bàbá Magají ó tún wá dé mọ́jọ́kólẹ̀ lásán gba 500,000 ìsọpákótó ti lọ mọ́ ń gbà lóòrò.
Bẹ̀rẹ̀ ọjà rẹ, lọ bẹ̀rẹ̀ ọjà rẹ padà.
La ilaha illallah.
Bàbá Magají irọ́ níbẹ̀ wá mú 200,000 mbẹ́ ọwọ́ akọjá sí sóńgà ìwọ̀n àwọn tó lè gba ẹ̀mí yín káàkiri.
Eba ẹ sábà ń pa.
Wọn kí wọn kọ́ yìí tí ọba náà mi.
Wọn kọ̀.
Ètò ṣe ń tó.
Kí ló dé òun nìkan ni?
Mo fẹ́ kẹ́ ẹjọ́ gúnyẹ́ láyé kọ́lọ̀ gbọbẹ̀ lálẹ́ kìí
Ọdún tó lónìí tètè ń ṣe é bọ̀ wá akúlé. Òun nìkan kọ́.
Lóòótọ́ ń ṣe dáadáa mẹ́rin tó ṣe tó.
Ó tó, ó tó, kọ́ má jẹ gbogbo ẹ̀ tán.
Ẹ wá rúrú ẹni bẹ́ẹ̀ tí ń fi ohun tẹ́ ẹ bá ṣe fún láǹfààní ifi wẹ̀mí yín káàkiri, ẹ mẹ́kọ̀ọ́ ẹ̀ sórí fún mọ́.
Ẹ tún máa ṣe lọ náà ni continuously.
Àwọn mẹ́ta lẹ́ẹ̀ máa ṣe fún. Àṣírí ìlànà
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Bẹ́ẹ̀ni.
فطالما الإنسان إحسانا فطالما استعبد الإنسان إحسانا.
Ìsirá jẹ̀mílà.
إسراء جميلة.
Ìsirá
إسراء جميلة ولو في غير موضعه.
Máa kọ́tù.
ما حب قط جميل.
Àìsùn máa sọ̀rọ̀ á.
حيث ما سرعا ما حب قط جميل حيث ما سرعا.
Bàbá Gàjí.
إسراء جميلة.
Ẹ gbà ń bọ̀ wá, ẹ máa gbé ńtọ́ da lẹ̀, ẹ gbé ńtọ́ da bẹ́ẹ̀ lèmi ń bí ẹlẹ́mi bá ti bẹ̀rẹ̀ sí bàtí bọ̀ tán ara rẹ̀ jẹ́ ni tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí bàtí bọ̀ tán ara rẹ̀ jẹ́ báyìí, kò ní mọ nǹkan kan ju eré ara rẹ̀ lọ.
Sọ kò sí tọ́ka pẹ̀lú ọmọ ilé kan.
Àìmọ̀ ẹ Magají tí ọmọ jà ọmọ rẹ̀ lọ.
Ọmọ rẹ̀ nìkan.
Àwọn ọmọ ẹgbẹ́ náírà rè.
Àwọn ọmọ àbúrò.
Àwọn ọmọ àbúrò wọn ò dín nǹkan kan.
Wọ́n á jẹ́.
إسراء جميلة.
Àfàwọn ọmọ tiẹ̀ nìkan sọ.
Ọmọ tí ẹnìkan náà ni.
Bàbá Magají, ẹnì kankan filẹ̀ lọ́wọ́ ní ìyẹ̀wò láwọn ní afa alimi tẹ gbà àtàlùkínbà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo àwọn ọkùnrin yìí.
Àwọn tó ní lójó ìwà.
àwọn tó fún àwọn obìnrin yìí.
Àwọn tó ní rèé o. Láwọn àti tẹ wé wọn àwọn rèé o.
Àwọn tó fún Láti ilé ọkọ wọn kálukú fi lélẹ̀.
Àwọn ní filé lẹ.
Bẹ́ẹ̀ sọ wọn dáná, wọn kẹrù wá, wọn sì wàhálà, ẹni tí ara rẹ̀ gbé tó nǹkan ẹrù bí ara rẹ̀ dá.
Kọ́dà ẹ̀sọ́ tẹ́lómi ìwọ mọ̀dámọ̀dá lọ́gbà ẹ̀sọ́ lẹ́mi náà mú mọ́yọ̀ lẹ́gbẹ́.
Ẹlòmíì
إسراء جميلة.
Ẹlòmíì sanwó tán.
ولا في غير موضعه.
Kí ló wí?
Obìnrin mi ò délé lálẹ́ yóò wọn ọkọ rẹ̀ ó gbé gbóná ni pé ta ló ní ọpẹ́ tí wọ́n jẹ nǹkan lé bàbá mi, ilé bàbá mi wọ́n gbọ́dọ̀ má lọ.
إسراء جميلة.
Kọ́lá yóò jẹ́ gbájú kò nílé wí ni.
Onílé wí.
إسراء جميلة ولو في غير موضعه.
Bàbá Gàjí, ẹgbẹ́ dáadáa lẹ̀ kọ́ra báyọ̀ bá kébi gbèsè kọ̀tọ́ mọ́ bá kébi tẹ́ gbèsè nkọ̀tọ́ síbẹ̀, ẹ máa gbé dáadáa tí kò síbi tẹ́ lé gbèsè tẹ́ kábàámọ̀ tí ọ̀dà mẹ́.
Allah. إسراء جميلة.
Àkọ́kọ́ ni ń bọ̀.
Akramakumullah.
Sẹ́nu kẹ́lẹ́ gẹ́rìkà dáadáa tí a bá ṣe fún yẹ̀rẹ̀ gbàgbé ẹ̀.
Àyànrántí ẹ̀yìn mọ́.
Ẹ má máa kà á ẹ kékeré bùtùlù ni.
Kí ni lálàsẹ́ ni?
Ìjọ ọkọ rẹ̀ fẹ́ tó lé sí àní yìí tó ní bíńtà yóò kò wúlò kò ní sẹ́ èmi mo ní mo lọ sí sọ́ọ̀bù fún.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Tí wàhálà kọ́kọ́ ni.
Pẹ̀lẹ́.
Èmi wọ́n ṣe fẹ́yìn náà.
Dáadáa tẹ́ bá ṣe fún yẹ̀rẹ̀ gbàgbé ẹ̀. Ẹ gbàgbé ẹ̀.
Àyànrántí ẹ̀yìn mọ́.
Ayé sàlàkọ́ wọ́n dààmú ní sọ fún ọ ni.
Náà. Kí ló ṣẹlẹ̀?
Lárúwájú ọmọ mọ́gàjí àná.
Ee.
Wọ́n lọ fẹ́ ń wálẹ̀ tí ó kọ́lé sí.
Ẹ̀hẹ́.
Wọ́n lè ra lè má ra lè.
Ẹ̀ẹ́n.
Má ra lè.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá rẹ̀ mọ jẹ́.
Ee.
Èmo sì wà ń kò lónìí.
Náà.
Lọ́mọ fún plọ́ọ̀tì méjì.
Allahu Akbar.
Lórúkọ mọ̀lẹ́bí lè kọ́.
Lè kàn tó bá wọ̀ síbẹ̀.
Mi mo sì bẹ́ẹ̀ fẹ́.
Allahu Akbar.
Ní kìnìún láti jẹ́ ìta kọ̀ wá kí mi.
Yá àbù kí ló dé?
Màmá Gàjí, dáadáa tẹ́ bá ṣe fún yẹn rẹ̀ gbàgbé.
Àyànrántí ẹ̀yìn mọ́ ẹ gbàgbé yẹn ti lọ.
Afayi.
Akramakumullah.
Asájú ẹ̀dá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ahsin ila man ahsana ilayk. Wa ahsin ila man asaa ilayk.
Ilayk.
Afayi.
Bàbá.
Akramakumullah.
Wọ́n lè sí dáadáa sẹ́ńtọ́ dáa sí.
Ẹ ṣe dáadáa.
Ẹni tí ò tó dáa náà sí dáadáa sí.
Ẹ tún ṣe dáadáa sọ́hun náà.
Màmá Gàjí, ẹni ọ̀dà alágbélé sẹ́yìn lẹ́ tún sí.
Àwọn ẹ̀yin kọ́.
Ẹni tí ọ̀dà sẹ́yìn lẹ́ bàjẹ́.
Ẹ̀yin kọ́. Bó ti wọ Ọlọ́run lọ́rọ̀ kálukú.
Afayi.
Bàbá.
Gbogbo àìdá téèyàn bá ṣe fún yín, Màmá Gàjí, ẹ gbàgbé ẹ.
Àyànrántí ẹ̀yin mọ́.
Ẹni ó ti sẹ̀yìn rí kẹ́ tó dípò Mọ́gàjí, ẹ má rán ró.
Ńgbà ẹ̀dẹ́pọ̀ mágàjí ẹ máa rán ró.
Ẹni ó ti sún yín lóhùn rí, ẹ máa kẹ́ yẹ́s ọwọ́ mi tó wá tẹ̀kù dà. Ẹni ó ti yẹ̀ yín lódì rí, obìnrin tó ti pòwe mọ́ yín rí.
Omi ilé pẹ̀lú orin.
Àwọn obìnrin, obìnrin lọ́rí ayé tiẹ̀ gbà wọ́n púpọ̀.
Ayé gbà wọ́n gan.
Ayé gbà wọ́n kò sẹ́ obìnrin lọ́rí.
Wọ́n máa Wọ́n máa fẹnu rẹ́ sí ẹ̀yìn.
Sẹ́lá obìnrin lọ́rí.
Afẹ́ wọn wá nípa wọ́n sì di àjẹ́.
Bàbá Gàjí, èmi ò fọkànbalẹ̀ yọ ògèrè pọ̀ yọ èèmọ̀ tí máa ń gbàyàwó obìnrin tó wà wọ́n.
Bí tí sọ
Alẹ́ kò sí kankan lẹ́yìn sùn kájí òfò.
Kájí òfò ni bí tí sọ ní ọmọ ẹja A ní kí ni lé yìí.
Kí ṣe lè bàbá rẹ̀ fa. Ẹ máa ṣe yí.
Nínú ilé yìí àjọ sí àgbákò
Ìtọ́ lèmi rálí alẹ́ yìí ọ̀rẹ́ rèé.
Ọwọ́ ajẹ́lé bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ mọ́ wọn ń gbéra alẹ́ àtẹ́gbẹ́gírí. Bàbá Gàjí, ẹ máa lọ yìí lẹ́yìn ọgbọ́n.
Ẹ máa lọ àbí sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí.
Ẹ máa lọ yìí lẹ́yìn ọgbọ́n.
Kí ni inú ilé wo?
Àwọn obìnrin àmọ́ tí mẹ́ngbà yà wọn tó bá wọn.
Wọ́n gbé sùn mí ni. Àní ìjọ títí ilé bàbá mi bá gùn mí.
Àfa yìí.
Bàbá.
La ilaha illallah.
Isra jamila.
Ebe Magaji kìlọ̀ fún ó kìlọ̀ fẹ́ ní ìyálẹ̀ tìyàwó.
Ọwọ́ kìlọ̀ fún ìyàwó pé sáálì.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
O tó bẹ̀rẹ̀.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bọ̀ ọba ṣe wọ́ ọkà bùkù ọ ìyáálé rẹ̀ ọba ni ọ wà lé ọkọ̀ ọkọ̀ lẹ́yà.
Dídìde tí ó dìde orílẹ̀ bẹ́ẹ̀.
Ilé ìfọsọ ni.
Hàn.
Ọwọ́ bọ́ sí bó tí wọ́n ti mọ́gàjì ọba bẹ̀rẹ̀ orí. Àwa ìyàwó là ń jà tí Ìgbà àkólẹ̀.
Tí bàbá ọkọ ti tún jẹ́ ètè. Ẹnu bí ọpọ́n arábí iyùn gbà, oyin mọ́mọ́ iyùn gbà.
Ẹyin mọ́mọ́.
Ìsirà jẹ̀mílà wàlá fi ghairi mawdi'i. Ma khaba qatu jamilu àìsùn máa ṣúra.
Láwọn obìnrin.
Ma khaba qatu jamilu àìsùn máa ṣúra.
Bàbá gàjì, ẹni ó wúlò lábòólé, ẹ̀gbọ́n tọ́ra sọ́dọ̀ rẹ̀.
Ìsirà jẹ̀mílà.
Ẹni tí ó wúlò, ẹ̀gbọ́n tọ́ra sọ́dọ̀ rẹ̀.
Ìsirà jẹ̀mílà.
Ọmọ ẹni ó da sí rí ẹ̀fà mọ́ra yìí lẹ́yìn.
Ìsirà jẹ̀mílà.
Ọmọ ẹni bàbá rẹ̀ wúlò, ẹ̀fà mọ́ra yìí lẹ́yìn.
Ìsirà jẹ̀mílà.
Ẹni tí ń dààmú lágbóolé, ẹ̀ka dààmú kò lálẹ́.
Ìsirà jẹ̀mílà.
Ẹni tí ń ṣe wàhálà tí òun tuntun ẹ̀ ẹjọ́ ọ̀rọ̀ náà.
Ìsirà jẹ̀mílà.
Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ẹ̀sán wọ́dọ̀ kan.
Wàlá fi ghairi mawdi'i.
Kọ́lá mi ọba kébi ó ṣe é sí wọn tó mágàjí ẹ̀ máa ṣe tí lótú Ọlọ́run.
Wàlá fi ghairi mawdi'i. Ma khaba qatu jamilu haythu ma sur'a. Ma khaba qatu jamilu haythu ma sur'a.
Allahu akbar.
Kabira.
Allahu akbar. Ẹ bá gbọ́ Allahu akbar.
Allahu akbar.
Ẹ̀yin obìnrin àgbọ̀lọ̀ tó gbọ́n dáadáa.
Wọn ò ní lè wí tó nǹkan ọ̀rọ̀ ẹ̀ kan dùn wọn náà.
Ẹ́.
Ọ̀rọ̀ ẹ̀ ti pọ̀ jù.
Ó dùn ọ́ ni. Bábí kan jòkó náà.
Ọ̀rọ̀ ẹ̀kan dùn wọ́n.
Ó dùn wọn gan.
Akramakumullah.
Ọwọ́ wọn lákínyẹmí ara.
Ó dùn wọn díẹ̀ o.
Àwọn obìnrin.
Naam.
Àfà ẹ̀rí wọn máa pa mí ni.
Bàbá.
Bàbá gàjí ọ̀kan ní ká wá nílé wájú òní. Ó yẹ náà tó rántí lọ́wọ́ lẹ́sìn. Mo bá sì darí wá sí. Abá kìsì mi láti káàkiri lọ́hùn pé dákun Ọlọ́run màálìmù alágbájá sì bẹ̀rẹ̀. Ọlọ́run sì èyí ní máa gbọ́rọ̀ sí lẹ́nu.
Ẹ̀yin náà ni ẹ bá sọ̀rọ̀ ẹ dákun.
Màdé màálìmù màálìmù ẹ̀ máa lọ yí. Wọ́n àtọ́kẹ́ nígbà ilé yìí ó gbóná. Màálìmù ẹ̀ máa lọ yí kéèké yí. Mo wá èmi sàárẹ̀ rí ni.
Kọ́ má gbàtán pilẹ̀ rẹ̀.
Ilé bàbá tí àbí tiẹ̀.
Ilé tó lọ tó ní sẹ́kù.
Sẹ́kù bò.
Mo wá ní Ìyá akọ rẹ̀ wá ní ìtọ́ òfin mú ọmọ mà lọ́nu eléyìí ó ní kò sọ́lú ẹ̀.
Báwo ni mọ́mọ́ lọ́wọ́?
Obìnrin kí wọ́n wí bẹ́ẹ̀ o, ó ṣe kí ni? Obìnrin mímọ kò bí wọn ní ọmọ kẹrù lẹ́jọ́ sí bọ̀ aṣọ́kọ́ ọmọ lọ́wọ́ ni.
Kò yé mi fún un.
Bó ti wá lẹ́mtì bẹ́ẹ̀ ni ọ̀nà lẹ́mtì.
Lọ polówó.
Ṣé nítorí tá a jà sí torí tá a túmọ̀ lẹ́yìn lẹ lọ́mọ tí káàkiri lẹ́yìn ká ẹ lọ́mọ àwa la ní.
Tèmi ló sì padà sí.
Àfa tó ga.
Kámánso.
Ọ̀rọ̀ tá à ń bá lọ.
Káàkiri. Wọ́n ṣe ọlọ́wọ́ white.
Innal jamila.
Ń bọ̀ wá fà inú tẹ́ ma gbàgbé lérí ẹ̀ nù àìdá tí a bá ṣe fún yín ìgbàgbé. Lukman ní bọ́mọdé sọ̀rọ̀ àmọ́ lasani ta fasahuma.
Náà méjì tẹ́ máa sọ.
Àwọn nǹkan méjì tẹ́ ma sọ.
Tẹ́ máa sọ.
Iza kunta fi baytika.
Bẹ́ẹ̀ bá wà nù yàrá yín.
Bọ́bá kẹ́yìn nìkan lé magají fàáfisí qalbika.
Ẹ má tu ọkàn yín lẹ o.
Ọkàn ni ẹ sọ.
Ẹ sọ o.
Àwọn magají tí wọ́n sì ṣe ọkàn ló tì wọ́n.
Ọkàn ló tì wọ́n náà.
Bẹ́ẹ̀ni.
Pé bá tiẹ̀ jẹ́.
Magají tó balẹ̀ jẹ́ ọkàn ló tì.
Ta gbogbo lẹ̀ tán kọ́mọ sẹ́kù.
Ọkàn ni.
Magají afa tó wá dẹni tí ń rìn lágbo tẹnìkan ò kí mọ́ ọkàn ló tì.
Tó nìkan wá ṣe júwéjúwé kí bí àjànú.
Kò sí ọlá fún ìmáàmù tí ò ní jàmá.
Ọlá kí ni bẹ fún?
Afa ìmáàmù wa lókè kúta kéèyàn jẹ́ ìmáàmù kọ́ mọ́ ní jàmá.
Ìmáàmù àwọn wèrè lọ́jẹun.
Ọlá kí ni bẹ fún?
Ìmáàmù àwọn àjànú.
Bá magají bọ́ba tó ké gbọmọlẹ́ bá là ń padà lẹ́yìn magají.
Kí mágàjí ọmọ ti retí ikú kó gbé láwọn ní kalẹ̀ lápọ́nlé.
Alọ sí wáàsí kan lu kan.
Akramakumullah.
Wáàsí òkú ní ẹgbẹ́ àfún.
Bóyá àwọn náà tó ń rántí báyìí.
Wọ́n máa rántí.
Nínú àwọn ara àwọn ìlú kẹta àmọ́ kẹgbẹ́ sí kírun ni.
Èyí tí wàá ṣe ní ẹ̀gbẹ́.
Abẹ́gbẹ́ yìí.
Èmi dí ẹ̀gbẹ́ dé là kọ síbẹ̀.
Wọ́n sá máa wúlọ.
Naam.
Ìyàwó magají ibẹ̀ wá kọ̀ ọkọ̀ magají. Tọ̀ ọmọ ìlú náà sì tún níyàwó. Ilé kẹ́dìnà síra wọn ni.
Akramakumullah.
Tọ̀ kóòtù tó wá parí.
Ọ̀rọ̀ ńlá la rántí.
Final judge wọ́n ti fún ìyàwó ní certificate of divorce. A ṣe wá sílẹ̀ wọ́n di abáni magají ló sí mọ́tàlásì mari. Magají.
Wọ́n gbé mọ́gàjí bílò mọ̀ bọ́lẹ̀, ó ní wọ́n mú. Wàhálà mọ̀ ní.
Owó mi mẹ́ra.
Wọ́n mú.
Owó mi mẹ́ra.
Ní kíni?
Rasidi ò ní gbé kò ní gbé mọ́tírasì yìí lọ. Owó mi mẹ́ra.
Bá mọ́gàjí, aṣọ bẹ́ẹ̀ ti jábọ́.
Afa yìí.
Bàbá.
Dindi magaji ìlú ọlọ ká matirasi lábẹ́ ìyàwó rẹ̀.
La ilaha illallah.
Ti bílò.
Ọwọ́ àti nǹkan rẹ̀ mọ́rí kọ̀rọ́ máa lé kàkí ẹgbẹ́ wa.
Ọmọ iléèwé mọ́gàjí oúnjẹ jẹ́.
Kọ̀rọ́ máa lé kàkí ẹgbẹ́ wa.
Wọ́n ṣe pé ó gbé wa.
Bàbá àwọn tó jòkó yìí lọ́gá yìí lẹ́rú.
Ìṣẹ́rú náà ni ẹ ti ṣe pẹ̀lú wọn.
Ẹ má wá dùn àlẹ́ nu wọn o.
Tó ju àdúrà lọ ni ẹ wá.
Ìdùnnú wọn ni kẹ́ ẹ wá.
Bẹ́ẹ̀ni.
Torí pé dùnnú àwọn ọmọ alẹ́ ọjà àdúrà lọ.
Ó jẹ́ àdúrà lọ.
Ó ju àdúrà lọ.
Ẹ má sá fún èpè wọn o.
Bẹ́ẹ̀ni.
Tó ju èpè
Ntọ́ jẹ́ pè lọ ni ẹ sá fún bàbá, kí ló jẹ́ pè lọ? Ìbànújẹ́ wọn.
Allah.
Bí magaji bá ti fọ́ ọ̀sán táwọn ọmọ ilé wa rí i pé magaji ń bà wá ló kọjẹ́, tinú wọn wá bàjẹ́, wọn ò ṣépè, wọn kàn fi magaji ẹ sáfìrẹ́ pẹ̀lú Ọlọ́run.
Wọ́n ti fara lọ lọ́wọ́.
Ìbànújẹ́ wọn ju èpè lọ.
La ilaha illallah.
Ìbànújẹ́ ọmọlé ó ju èpè lọ lára magaji.
Ó jẹ́ pé lọ.
Ẹ dákun bàbá. Kàkẹ́ ànábì.
Akramakumullah.
Ìsà anta látòrí jáde dáfà ẹ̀ mọ́lẹ̀ màtí ọ̀yà.
إذا أنت لا ترجى لدفع ملئمة ولم تكن للمعروف عندك متمع ولا أنت مما يستعان بفضله ولا أنت يوم الحشر مما يصفى.
Ìsà anta látòrí já.
إذا أنت لا ترجى لدفع ملئمة.
Bàbá kí láǹfààní oyè tí yẹn jẹ tẹnìkan wà rẹ kó gbé wa kí magaji ọrẹ kó gbẹ kókó lójú yẹn pé fọkànbalẹ̀.
لدفع ملئمة.
Kàkà nàbì.
Bàbá.
Wọ́n bọ̀rọ̀ wà dọ̀ magaji inú ń bíyàn ọwọ́ agbẹ́kún ní ẹ bàbá ẹ gbà mí.
Kí ló ṣe ọ́?
Ẹgbẹ́ yìí kàn kí ah ẹ lè dàrú ẹ lè dàrú ẹrú.
Kí lọ lọ́sẹ̀lẹ̀ náà?
Ẹ?
Ta lọ lọ́gbọ́ létí?
Ẹ
N ò rí pọ́ sàgbá rẹ̀.
Ìyàwó àbúrò ọkọ mi ni.
N ò rí pọ́ sàgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè fọ̀sùn.
Ẹ lè fọsàn, ẹ lè bàjẹ́.
Ẹ dàrú.
Àwa náà látọ̀.
إذا أنت لا ترجى.
Ẹ bá gàjí gẹ̀ẹ́nì ma káwọn ọmọ yìí lè jà káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ee, ó kó àdá lé wọn lọ.
Tájù, kí ló ṣe ọ́?
Ẹ ń bọ̀ látàgàkà.
Kí ló ṣe ọ́? Ẹ̀hẹ́n. Ní sọ̀rọ̀ sókè náà.
Mọ́ wà lórí ọ̀kadà.
Ẹ̀hẹ́n.
Àwọn ọmọ agàkà.
Tájù. Ṣé wọ́n nà ọ́ ni?
Wọ́n lẹ̀ mí pákó.
Máa ṣe gídádò.
Ẹ?
Láti. Fàtáyì.
Náà.
Ẹ̀kọ́ pákó jáde.
Ọ̀ya.
Àgàkàyà.
Agàkàyà.
إذا أنت لا ترجى لدفع ملئمة ولم تكن للمعروف عندك متمع.
Ogun dé. Àwọn ọmọ wọn ké magaji ti fọ fi wíṣù fógun dé. Magaji wa ti fọ wíṣù fógun dé.
Ìdè mágàjí náà wá wọ níkà lágbolé wọn kí ọyọ́ máa lọ.
Ẹ̀sọ́.
Ẹ̀sọ́.
Ìtẹ̀lẹ́ yìí.
إذا أنت لا ترجى لدفع ملئمة
Ọ jẹ́ni tó lè gbé irú àgbákò bẹ́ẹ̀ kó fún yàn.
ولم تكن للمعروف عندك متمع.
Ọjà magaji o tó láhùn. Lamtakun lílù màrúfin dákà màtìmá wọn ò tún wọ́n ròyìn kí wọ́n kun tí magaji ọjà yóò gbé fún yàn.
Mágàjí ó tún dájú, ó tún láhùn.
Ọ̀làhùn.
ولا أنت.
Ó lè bòyà ló ń jẹ ọjà magaji ebi ń pa ọmọ nulẹ̀ ọwọ́ kò tó gbé ẹ wá ẹ nípa mi èmi náà fẹ́ jẹ yìí ni.
ولم تكن للمعروف عندك متمع.
Àfa yìí.
ولا أنت.
Kàkà nẹ́bí.
Bàbá.
Ẹ ó sẹ́kẹ̀rì yìí.
Wọ́n fún mágàjí ń tẹ́kẹ̀wé lóde ọwọ́ àjàntá wọn kó kéébù alẹ́. Mahmudu, ẹ máa fi ránjẹ lọ léwe.
Oúnjẹ mi ń kọ́. Ń gbọ̀n kà.
Yà lọ́jọ́.
Ìyá rẹ̀ lọ́jọ́. Ẹ̀wọ̀n ó ṣe ń wádìí oúnjẹ nù ke. Mo bọ̀ ń ke ike tó dáa tó báyìí.
Tọ́mọ̀ mú lọ léwe.
Bàbá fi ọba ń gbé.
Àfa yìí.
Bàbá.
Wọ́n fún magaji tẹ́kẹ̀wé.
Ó sì ya bì kan.
Látòdé wọ́n gbé bọ̀ wá. Ọwọ́ adé sálẹ̀ ọjà. Wọ́n á yà sọ̀yà kan mẹ́.
Lókè òkúta.
Lókè òkúta. Rísí.
Náà.
Sọ oníkókò tútù.
Ọwọ́.
Mọ̀sẹ̀ mọ̀sẹ̀ mọ̀sẹ̀.
Ó ní síbí o fún mi lákan.
Ọ parí rẹ̀ sì tán dáadáa. Ọ ti kẹsí pólíwájì àwọn ọmọ ẹ̀mọ́ mi lọ léwe.
Bàbá Magají.
ولم تكن للمعروف عندك متمع.
Bàbá.
ولا أنت.
Àránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run fi kún fún yín.
Àmín, àmín, àmín.
Ó dàbí wá sìgá mọ̀sẹ̀ fada yín jò ní. Gbogbo nǹkan jọ wọn padà sáyé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn bá fi lọ yín ẹbí rí ẹ.
Ẹ béèrè ẹ̀tọ́ yín nínú àwọn.
Ẹlẹ́fẹ́ kí ìjọba tì yín yàtọ̀.
Gbogbo nǹkan ti change.
Ìjọ yàtọ̀.
Agbájá obi ma ngolo kò mọ bọ́ sí Mande Mande nàlákò.
Ok.
Pẹ̀lú gbọ́lọ́ yẹn súnà gbọ́lọ́ ọkà.
Wọ́n wọ̀rí ìpọ́lọ́wọ́ kà.
Bẹ́ẹ̀ bá ti lẹ́mìí sí ẹ̀ ní mọ̀nà tọ́lọ́wọ́ gbà máa sànù.
Wàláyé ẹ mẹ́rí.
Baba mo ti kéré ma ti ń se lé wa nù.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Èmi ní baálé inú káàtì wa.
Ẹ̀mí yóò sì gùn sí pẹ̀lú.
Àmín àmín bàbá.
Ní káwa ìmọ̀kò ń baálé.
Káà yín nìkan kẹ́ ti jẹ baálé.
Yàtọ̀ fún Mufasiru ìmọ̀kò ń baálé ní káàtì wa.
Ilé tiwa náà yìí náà ni.
Káàtì wa sì ní káà mẹ́ta ni.
Mẹ́ta ni.
Nù káàtì mẹ́sòrí.
Bẹ́ẹ̀ni.
Káà mẹ́ta.
Ní bẹ́ẹ̀ títí wa náà kún.
Tiwa náà kún o.
Kẹ́ni ká bẹ́ẹ̀ kọ́ ma Mande ok ànífọ́jọ́ sí o ti nánu ni wọ́n gbẹ̀rẹ̀ kalẹ̀ yàtọ̀ fẹ́ràn súná ẹ̀ràn tó tún se.
Márùn. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rọ sì tí wọ́n se sẹ̀mú ni lùbọ́ ni ọlọ́run tún se wọ́n gbogbo ẹ̀ ń búlùkù àwọn afa gbogbo tí a nà bẹ́ẹ̀ ọlọ́run se.
Sínú kálukó dùn lọlé.
Ǹjẹ́ wọn bá sọ mọ́lẹ́mọ́ ní kọ́bọ̀ lé àmẹ́mi kọ́lọ́hún àwọ̀lọ́ ti se mọ́jọ́jú tì yóò tún se.
Ojú òsì ní tìyín.
Mọ́gàjì ti gbọ́dọ̀ máa ṣe nu.
Bó ti gbọ́dọ̀ rí nù.
Mílíọ̀nù bá ń gẹ́ni ah ẹ̀dá kàmá jẹ́ màálí mo gbọ́ màálí mo bínú sí mi kò sí ti ń jẹ́ ké wọ́n pẹ́ ẹ̀ ẹ̀ jẹ́ magají ó bínú sí mi ọwúlò ni.
Òun lẹ́nu rẹ̀ ó fi ká Owúlò ni. Bàbá wúlò wọn, wọ́n máa jà gan, wọ́n máa bọ̀ wọ́n fọ́ngò lédè.
Ọ̀dà ọ̀rọ̀ ti parí nánu ni ẹ wà fẹjọ́ mi sùn màálí mu ha mo ti gbọ́ mo ti gbọ́ wàláyé o ti tán nánu ni.
Láì ní sọ kankan.
Ẹ ẹ fẹjọ́ mi sùn magají ẹ dákun ẹ dákun mo ti gbọ́ mo ti gbọ́ ẹ má.
Ìwúlò ló débẹ̀ bàbá.
Àfa yìí.
Bàbá.
ولم تكن للمعروف عندك مطمع.
Bẹ́ẹ̀ ọ̀pá ti wúlò bàbá ni ẹ lọ sọ kílẹ̀ kílẹ̀ ní àjámọ́.
Yé.
Ta lẹ́lẹ́ fẹ́ sọ Fún nǹkan bá débi yóò jẹ ìyà.
Ẹ fẹjọ́ mi sùn bàrà sàkà ẹ lọ sọ. Kílẹ̀ jámọ́.
Yé mo ń sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ọba ti wúlò o sì ní láṣẹ lẹ́nu.
ولا أنت.
Anabi wa Muhammad wọn khairu nasi man yanfa'u nasa.
صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ bá ti Yorùbá nàbí ẹ máa lọ lé.
صلى الله عليه وسلم.
Akramakumullah.
Àfa yìí.
Akramakumullah.
Haba khairu nasi man yanfa'u nasa.
Ayadakumullah.
Ẹni tó fi lóore jù tó fi dáa jù láyé inú èèyàn nínú èèyàn ẹni tó dáa jù láyé ẹni tó bá wúlò ni. Bẹ́ẹ̀ bá ti wúlò yóò sì dá láṣẹ. Bàmá gàjí ẹ má jẹ́ nìkan wúlò tó inú ilé yìí inú ẹbí kéńtọ̀ mọ́ bá di aláṣẹ kẹ́ ẹ má jẹ́ má gàjí lásán.
Ọmọ bàbá lé lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni kẹ́ bá wúlò jù yín lọ ọgbà bá lé lọ́wọ́ yín nù.
Yẹ wàá kàsán mọ́gàjì.
Yé.
Ọba ni ẹ dákun ẹ dákun ẹ alájà alájì ẹ lọ gbàsẹ́ lọ magají wo ntọ́ ọba ti wí ni.
Na ẹ. Bọ́ bá ti wí ni.
Ṣe náà ni.
Ìbú wọn lọ sí ntọ́ ọba ti wí ni.
Wọ́n gba baálé lọ́wọ́ rẹ nu.
Ọ̀tán.
Tí magají bá láhùn àṣẹ ọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀.
Ọ̀sẹ̀kùn mọ́gàjì. Ká ní bọ́.
Káì.
Àṣẹ ọ̀bọ̀.
Àṣẹ àní bọ́. Mọ́gàjì fẹ́ jẹun àwọn àgbálẹ̀ yòókù jòkó tí wọ́n gbé bọ̀ wá. Mo fẹ́ lóògùn náà ni.
Kàkà ẹ́.
Mọ́gàjì fẹ́ jẹun àwọn àgbálẹ̀ tí wọ́n jọ ń jíròrò wá jòkó lẹ́wọ̀n pé ẹ ẹ bá a sálẹ̀.
Náà.
Mo fẹ́ jẹun bọ̀.
Ẹ ọ̀fẹ́ jẹun.
Wọ́n lóògùn nù lé.
Sọ fẹ́ jẹun ni.
Wọ́n lóògùn nù bọ̀.
Ẹ kó gùn wáyé kábàáyé sọ.
Ìgbà ń ṣe mí látàárọ̀ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé wọlé tẹ̀lé yín lòde.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ lóògùn.
Ẹsẹ̀ lọ́ọ̀ jẹun ni.
Oúnjẹ nílé jẹ.
ولم تكن للمعروف عندك مطمع.
Àfa yìí.
Bàbá.
Kí ló tó dálẹ̀ yìí nísì bàbá gàjí ọ̀kan náà bàbá gàjí mo ní ọ̀dà òun náà ni.
Ee bàbá.
Àṣẹ ń jẹ́ wà lọ́wọ́ ni. Sábà kí
Mọ́gàjì ń ṣàníyàn lọ́wọ́ ni.
Sábà kí na wọ́n tó lọ́ọ̀ni ẹ̀yà sì sùúrù. Àfa yìí ọ̀kan náà àwọn ọmọ inú ilé táwọn ti bàjẹ́ wọ́n kà sí ká bàbá ẹ̀ ń jẹ́ wà ní. Sẹ́ẹ̀rí àti bàbá ní kò wọ́n tara ṣe èkìsà ló pọ̀ fẹ́fọ́ náà aṣọ tó ti wọ̀ tí ń wọ̀ lọ́jí mọ́ wáìtì.
ولم تكن للمعروف عندك مطمع.
Àfa yìí ó tún wá gbàròyìn lẹ́ni tí wọ́n mọ̀ sọ pé bá kun tí ọjà yóò fi sànú èèyàn.
ولا أنت.
Ìwọ fúnra ẹ.
مما يستعان بفضله.
Kí láǹfààní mọ́gàjì tó wá jẹ tá a lè fọlá rẹ bẹ lọ́hùn.
يستعان بفضله.
A lè fọlá rẹ wà nǹkan ní ìlú.
يستعان بفضله.
Àwọn mọ́gàjì kan ẹ lè gbó kọ́ lọ́dọ̀ àwọn kọmíṣánná kọ́ recognize ẹ.
Yé.
Kọ́lá ẹ̀ lè lò ládùúgbò kó ṣiṣẹ́.
Baba ẹ ti wà nípò kagbó kọ́ lọ́dọ̀ gọ́vnà. Salamu aleykum.
Wa alaikum salam.
Láti wo?
Látọ̀dọ̀ àwọn mọ́gàjì àgbàdàmù.
Kí ni wọ́n lọ ṣẹlẹ̀?
Ẹ wọ́n ní tí n bá ti débì kí n pè àwọn wọ́n fẹ́ báyìí sọ̀rọ̀.
Ẹ pè wọ́n, pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Hello, hello sir. Àwọn mo ti wà wájú gómìnà.
Gbé fún wọn, gbé fún wọn.
Gómìnà, ọmọ tí mo rán wa, àwọn òwe tó kọ àwọn ọmọ àwé àwọn ọmọ ilé wa nu, ẹ bá fún wọn sẹ́.
Wọ́n bì kan.
Ẹ bá fún wọn bì kan.
Ẹ̀fún wa bì kan.
Àwọn ọmọ ilé wa nu tọ́dà sà, ọ̀dà sà, mo ti tọ́ sí Magaji.
Bẹ́ẹ̀ ni ọmọ ìgbàsà ọ̀dọ̀ gómìnà.
Àfà.
Bàbá.
Àmọ́ Magaji bá ti bàjẹ́, ẹ̀ lè fọkọ rẹ̀ wá nǹkan aládùúgbò kẹrì. Salamu aleykum.
Ah, láì tán kọ́ yìí ni.
Yes sir.
Ọmọ ayé sàká.
Bẹ́ẹ̀ ni sà.
Ebe kò lọ wà tẹ́lẹ̀.
Mo ti wálé sà.
Níjẹ́ òlòdé.
Alhamdulilayi sà, ok sà.
Níjẹ́ òlòdé.
Ó tó bí oṣù 3 sà.
Àdúpẹ́ lọ́dọ̀ ọlọ́sẹ̀, ẹ̀ka àbọ̀ sí dáadáa lẹ́dẹ́.
Mo ti kó wálé yẹn ni.
Ó ti dé yẹ́nyẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Yóò sì rọrùn fún ọ.
Alhamdulilayi sà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Yes sir.
Ní.
Àwọn kìnìún tà mọ́ fi ṣe ẹ̀lú yẹn kíọ̀sì yẹn.
Kíní pátá ìmọ̀ kan.
Èmi náà mo ṣe kan, wọ́n á ní kí n wá síta yín náà, kí n wá gbé sí kí n máa fi ta recharge card.
Ọ̀tún wá ń tọ̀ Wọ́n Wọ́n ṣe rẹ̀ lè gbé wá gbé kíní síbẹ̀.
Ìgbà tí wọ́n ń bọ̀ wá, àwọn Magaji ará ìgbà kùmọ̀, bàbá Magaji ará ìgbà kùmọ̀, wọ́n bá wọn ta.
Kí ni? Dúró bí òde hùn.
Wọ́n ní dápọ̀ àwọn fún yín.
Sáà dúró bí òde hùn náà.
Náà.
Ta lọ pàdé lọ́nà.
Bàbá Magaji ará ìgbà kùmọ̀.
Má gbé pákó sí ìmọ̀.
Ah.
Bọ́ ọba yìí gbé pákó wá àti wá àti pákó àdáná sun yín ni.
Ah.
Kò ní tá mọ́gàjì ní ọwọ́ bá mi. Kí ni?
Akamkala.
Yóò burú fún mi, mo sọ bẹ́ẹ̀.
Akamkala.
ولا أنت مما يستعان بفضله.
Àwọn Magaji kan bẹ wọn sí lọ, ó kọ wọn sí lọ fi tọrọ ìyàwó.
يستعان بفضله.
Bẹ́ẹ̀ lè fọkọ Magaji mi tọrọ ìyàwó, kò ní bọ́ sí i.
يستعان بفضله.
Bẹ́ẹ̀ lè fi tọrọ ọlé, kò ní bọ́ sí i.
يستعان بفضله.
Ọlọ́run nípa yìí jẹ́ bàbá.
ولا أنت يوم العشر مما يشفع.
Wọ́n tún wá jẹ́ nítorí pé lálẹ́ kìámọ̀. Àní dátọ́mì kan àti rí àwọn kan mẹ́ta máa dátọ́mì bàbá tẹ̀rẹ̀ nàbì báwọn eléyìí gbà wálẹ̀, òun ò sí dátọ́mì sí.
فعيشك في الدنيا
Irú Magaji bẹ́ẹ̀ tí máa ń bẹ láyé.
وموتك واحد.
Àtàìsí rẹ̀ bákan náà, bíbẹ̀ tí ń bẹ àti kò sí bákan náà méjèèjì.
وخوض الخلال من ذلك أنفع.
Ẹ sọ fún Magaji bẹ́ẹ̀, ẹni igi tá a fi ń ta yín ọ̀sánfààní jù lọ tọ́rọ̀ ń wúlò bá Magaji, Ọlọ́run ní bàyí jẹ́.
آمين.
Àdúrà kí mọ̀lá wá sí.
Àdúrà làwa ṣe o.
Àràfùtù bẹ anna lọ́.
عرفت بأن الله جل جلاله.
Ẹ̀kọ́ntù.
وأيقنت أن الإله لواحد. وأيقنت أن الإله لواحد.
Baba, ẹ̀yin làmú jẹ́ gbogbo inú léyìí, gbogbo ẹbí ẹ̀yin làmú jẹ́ wa, kò sí ní tí ọkàn sí ní tí ò ní kárí ara wa.
عرفت.
Baba, bákanlẹ̀ bá ba yín, gbogbo inú léyìí àwa lálẹ́ àpọ́nlé náà.
عرفت.
Baba, bábùkù bá kàn yín, gbogbo inú léyìí ló lábùkù náà.
عرفت.
Baba, bọ́nà bá là fún yín, gbogbo inú léyìí ọ̀nà là fún gbogbo inú léyìí nù.
عرفت.
Baba, bọ́nà bá dì mọ́ yín, gbogbo inú léyìí ọ̀nà dì mọ́ wọn nù.
عرفت.
Baba, mi bá rẹ̀ yín, ọmọlé ń sàárẹ̀.
عرفت.
Àbá bẹ́ẹ̀ bá gbádùn, ọmọlé gbádùn.
عرفت.
Baba, bínú yín bá dùn, inú ọmọlé dùn.
عرفت.
Ọmọlé bá bínú yín bá bàjẹ́, inú ọmọlé bàjẹ́.
عرفت.
Ọlọ́run o.
بأن الله جل جلاله.
Ẹ tọwọ́ yìí dáadáa.
وأيقنت أن الإله لواحد. وأيقنت أن الإله لواحد.
Baba, abẹ́lẹ́ òun fún yín, abẹ́lẹ́ òun fún yín, ẹ̀yin fúnra yín ládàásá nìkan, Ọlọ́run ní jẹ́ sàbámà láyé dá pé kí lẹ́gbẹ̀ẹ́.
آمين.
Kò ní jẹ́ lẹ́nu yín pé kí ni mo joyè sí.
Àmín, àmín.
Àfa yìí, àwọn àgbákò mẹ́ta kan máa ṣe máa sọ̀ gan Magaji tíyẹn fi dára ẹ̀, tíyẹn fi máa dá Ọlọ́run lẹ́bi kí ló fún mi sí.
Ẹ sá wò.
Ń bọ̀ kígbà mi ò ní dà, kí ló ní jẹ́ sí.
Ẹ sá wò.
Àfa yìí, Alákọ̀ọ́kọ́ ni pé kéèyàn jẹ Magaji náà, káwọn ọmọ inú ilé ọmọ níláárí mọ́.
Bàbá.
Ẹni ó ní tẹ́lẹ̀ kò jíyàn mọ́.
Yé.
Àfa, ẹni ó ní tẹ́lẹ̀ kò ní mọ́.
Kò ní mọ́.
Ẹni tí ò ní wọ́n ń burú fún un.
Kai.
Bàbá, lásìkò yìí báyìí, gbogbo ọmọ nílé wọn mà ní lárí sí i ni.
عرفت بأن الله جل جلاله.
Gbogbo òdí àwọn mọ̀lẹ́bí, Ọlọ́run fi sọ yín ló kọ rí.
جل جلاله.
Bẹ́ẹ̀ lómi bá jẹ Magaji, àfa yìí, wàá lọ́ mọ àṣẹlẹ̀ láàrin agbolé.
Náà. Yé.
Wọn mọ̀ wá já ẹbí ọ̀ afọ yankanyankan.
La ilaha illallah.
Magaji ma kí wọn ma sàgbákù, kí ni máa joyè sí àkúkù joyè.
جل جلاله.
Ìfẹ́ tẹ bánu lé ìtẹ́yìn náà joyè lé lórí a kòkò fẹ́ náà, Ọlọ́run níjọ́ fọ́nù lé.
عرفت بأن الله.
Kòkò fẹ́ bí, Ọlọ́run níjọ́ fọ́ láéláé.
عرفت بأن الله.
Baba, èyí tó sì kẹta tí Magaji máa ń sàbámà kékeré mọ́ jẹ́ sí, òun náà lẹ̀mí kúkúrú. Àfa yìí, èyí jẹ Magaji, jẹ Magaji, ọmọ ẹ̀gbọ́n ó di fi.
Yé.
Ọmọ àbúrò ó di fi.
Yé.
Èyí ọmọbìnrin ó di fi.
Yé.
Àwọn ọmọkùnrin ó di fi. Kí ló ń sọ wọn kú ni eléyìí lásìdẹ́ǹtì ọ lọ ẹ kan àmàṣàgbákò Àmàdáràn irú gbà irú mọ́gàjí wò la wá jẹ yìí? Ha, Ọlọ́run dákun dákun Ọlọ́run.
عرفت بأن الله جل جلاله.
Kọ́dà bẹ́ẹ̀ bá lè bí yín lọ́mọ. Bẹ́ẹ̀ bá lè bí yín lọ́mọ sẹ́ẹ̀ ti jẹ́ mọ́gàjí náà, bàbá ẹ ti di bàbá fún gbogbo wọn.
جل جلاله.
Gbogbo ẹmẹ bíi látòkè délẹ̀ ẹ̀ ní fojú sunkún ọ̀kan náà wọn.
جل جلاله.
Ha.
وأيقنت أن الإله لواحد.
Pé Ọlọ́run yè yí jáde.
وأيقنت أن الإله لواحد.
Bàbá, àwọn kìnnìkan mẹ́ta afẹ́kọ́ lọ́wọ́ yí padà nígbà tí yìí bàbá.
Na'am.
Afẹ́kọ́ lọ́wọ́ yí padà ní ilé yìí nígbà tí yìí àti ìrà àwọn ọmọ ilé tí máa ná 1,000 lọ́dọ̀ yín yà yìí.
Oh.
Magají nìkan ní máa ná káwọn ọmọ ilé máa tó 2,000 rí, 5,000 rí, 10,000 rí.
Wọ́n máa wọ́n mú wálé ẹ̀kọ́ 2,000.
عرفت بأن الله جل جلاله.
Ọlọ́mọsà sẹ́bẹ̀ láti rí tí yìí. Ọlọ́mọ pé 10,000 rí, ọlọ́mọsà sẹ́bẹ̀ láti rí tí yìí.
جل جلاله.
Bàbá, Ọlọ́run pẹ̀lú yín.
وأيقنت أن الإله لواحد.
Má gbà, má gbà.
وأيقنت أن الإله لواحد.
Ha, Ọlọ́run pẹ̀lú yín. Ẹ̀yin àti bàbá múni lẹ́mú ní wa, ẹ̀yin nìkan ọ̀dà 1,000 wa, ẹ̀yin àti bàbá múni lẹ́ni 1,000. Àlọ́ lọ́wọ́ yí padà gbogbo ẹ̀ máa mú 10,000 wá lásìkò mọ́gàjí yìí pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀, insha Allah. Allahu Akbar. Bàbá, Ọlọ́run dúpẹ́ fún yín, Ọlọ́run sọ.
عرفت بأن الله جل جلاله.
Àfa àjẹjẹ ń ọgbọ́n rẹ̀. Ọlọ́run dúpẹ́ fún yín bàbá.
وأيقنت أن الإله لواحد. وأيقنت أن الإله لواحد.
Owó àlùbáríkà ẹ̀mọ́jẹ́ ìkọ́dà kò.
عرفت بأن الله جل جلاله.
Ẹ dákẹ́ wí dáadáa.
وأيقنت أن الإله لواحد. وأيقنت أن الإله لواحد.
عرفت بأن الله
Ayé wa yọ̀ làjú.
جل جلاله. جلاله.
أن الإله لواحد.
آمين.
أيقنت أن الإله لواحد.
عرفت بأن الله جل جلاله.
Ìwọ náà ọlọ́mọta.
وأيقنت أن الإله لواحد. وأيقنت أن الإله لواحد.
Ẹ dákun, gbogbo ọmọ ilé, gbogbo mọ̀lẹ́bí látòkè délẹ̀, ẹ dákun, ẹ yọ̀ǹda kí bàbá Mọ́gàjí ó dìde dúró. Bàbá Mọ́gàjí, ẹ nàró. Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar.
Ẹ bá ń gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar.
Bàbá Mọ́gàjí, ẹ tẹ́wọ́.
Ẹ tẹ́wọ́ méjèèjì.
Àníyàn wa tá a dà síwájú Ọlọ́run nù.
Ó ní o.
Lẹ́yìn gbàtà ní kẹ́mi yóò gùn.
Masha Allah.
Àwa bẹ Ọlọ́run fún yín bàbá Mọ́gàjí. Gbogbo ọ̀nà tá a ní kẹ́mi gbà sunkún yìí, Ọlọ́run ní jẹ́ sunkún láyé.
Amina.
Má jẹ́ fojú sunkún ọmọ bíbí inú ara yín àti gbogbo tí mọ̀lẹ́bí bí fún yín ti ń jọ mọ́.
Àmín.
Ọmọ ẹ̀gbọ́n ni, ọmọ àbúrò ni, ọmọ àwùsù ni, ọmọ ọkùnrin ni, ọmọ obìnrin ni, kọ́dọ̀ ọmọ olóyè tí ń gbé ta. Ọlọ́run dákun dákun Ọlọ́run, má jẹ́ fojú sunkún ọ̀kan ní gbogbo wa.
Amina.
Kó wá dákun kó fi gbà yín sọ ìjẹ́ èèyàn wọn, kó fi sọ gbà yín ló kọ́ rí.
Àmín.
Kọ́dà ní tí ọ̀rọ̀ ọmọ bínú léyìí, Ọlọ́run fi gbà yín sọ lóko, kó fún Ọlọ́run lásìkò yìí.
Amina.
Ọlọ́run mọ́sà sí bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sà sí bẹ́ẹ̀.
Àmín.
Kọ́ wá kọ́ yín màsí, kọ́ wá dúró tì yín.
Àmín.
Kọ́ má fi yín sẹ̀sìn, kọ́ má kàn yín lábùkù.
Àmín.
Kọ́ má gba tí yín mọ́gàjí kù lára yín.
Àmín.
Àlùbáríkà ọlọ́dẹ Muhammad.
Àmín.
Ẹ̀dá kẹjá kí Fatiha lójijì fún bàbá káwọn máa sáámi. Bisimilahi
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmín.
آمين.
Ọwọ́ kù sàrà kan tá gbàgbé ti dúró náà lẹ́ẹ̀ dùn bàbá. Àwọn máa gba karamajira bí wọ́n ju bàbá ní wọ́n bẹ́ẹ̀ ni o dúró sí. Gbogbo tí máa wò kí bàbá ọpẹ́ kọ́ máa jáde wá, kó máa fi kún pé Ọlọ́run jẹ́ Mágàjí ọpẹ́, Ọlọ́run jẹ́ Mágàjí Bẹ́ẹ̀ bá mú wá tó pé Ọlọ́run jẹ́ Mágàjí ọpẹ́, tí ọba fi kún ọgbọ́dọ̀ gbálẹ̀ rẹ̀.
Ọlọ́run jẹ́ Mágàjí ọpẹ́.
Owó gidi sì ni kò mú wa, Ọlọ́run jẹ́ Mágàjí ọpẹ́.
Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí. Nígbà dára àáfíìsì àdìgbò, èmi ni mo bí.
Èmi bàbá, èmi ni mo bí, wàláhì èmi ni mo bí, kọ́mọ ẹ̀lọ́dọ́. Èmi ni mo bí, wàláhì èmi ni mo bí.
Bọ́lá ní dáadáa.
Àárín ìṣòro mi, èmi ni mo bí.
Ọmọ tó kéré.
Èmi ni mo bí.
Èyí tó kàwé.
Èmi ni mo bí.
Ọmọ tó kọ́ṣẹ́.
Èmi ni mo bí.
Ọmọ tó ní tẹríba.
Èmi ni mo bí.
Ọmọ tó ṣe báyìí. Ọmọ tó ṣe ránṣẹ́. Ọmọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọmọ ìtìjú. Èmi ni mo bí.
Ọmọ ní dáadáa. Àárín ìṣòro mi.
Ó dáná ọmọ mi kọ́ wà láyé mi ọmọ ọmọ tí ń fagbó
Ọmọ mi kọ́
wà láyé mi ọmọ rí
olórí bí ọjà àwọn ìṣe gbogbo.
Ọ̀rọ̀ tí ń fagbó ọ̀rọ̀ tí ń kùtì ọ̀rọ̀
Ọmọ ìjàdí ìjàgbá. Ọmọ àdúgbò gbogbo. Ọmọ àrètí ìgbà.
Ọ̀rọ̀
Ọmọ agbóhùn.
Ọmọ ìkọ́ tí dàlúrú. Ọmọ ìkọ́ tí dàlúrú. Ọmọ rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Ọmọ jẹgbẹjẹgbẹ. Ọmọ ìkọ́
Olórí bí ọmọ táwa yóò lọ wọ̀. Ha ó dáná ìyá mi ní wàhálà ìlú mi ní ìyá dáadáa.
Ìyá mi ní wàláhì òun ló bí mi. Olórí ìyá dára ló ń sọ̀rọ̀ mi. Ìyá mi ní ìyá rẹ̀ ìyá mi
Ìyá lásàlájú ìyá tó lè mọ́ra pẹ̀lú ọmọ ọlọ́mọ ìyá tí ò lójú oorun àti àlọ́sàn-án tòru.
Ìyá mi ní olórí ìyá dára ló ń sọ̀rọ̀ mi. Ha ó dáná ìyá mi kọ́ wàláhì mi ò mọ̀ rí ìyá tó ṣe pé. Ìyá mi kọ́ wàláhì mi ò mọ̀ rí. Olórí bí ìyá dára ló ń sọ̀rọ̀ mi. Ìyá mi kọ́.
Ìyá àjẹ́ Èèyàn bí lọ́sàn-án.
Ìyá mi kọ́. Ìyá bàbá dalẹ̀ délé. Ìyá mi yá túlé túlé. Ìyá mi yá túbọ̀ dédé. Ìyá mi yá Ìyá mi gọ́ aláròbá.
Ìyá mùnáfìkì.
Ìyá mi bàjẹ́. Ìyá mi gọ́ ọlọ́pẹ̀. Ìyá mi gọ́ ìyá dára ló ń lè mú.
Olórí bí
Yé ó dáná.
Wàláhì òun ló bí mi bàbá dáadáa.
Bàbá mi ní wàláhì òun ló bí mi.
Olórí bí bàbá dára yóò sọ̀rọ̀ fún
Bàbá mi ní.
Bàbá rí.
Bàbá mi ní.
Bàbá tèmi.
Bàbá mi ní lọ́rọ̀ ẹ̀sìn. Bàbá mi ní mọ́sálásí. Bàbá mi ní bàbá tèmi. Bàbá mi ní lọ́rọ̀ ẹbí. Bàbá mi ní ẹbí ọ̀bàjẹ́. Tí ẹ̀jẹ̀ lọ́ọ̀tì. Bàbá mi ní olórí rẹ̀ bàbá tàwa yóò sọ̀rọ̀ fún bàbá mi ní. Yé ó dáná bàbá mi kọ́ wà láyé mi mọ̀ bàbá tó létí. Bàbá mi kọ́ wà láyé mi mọ̀ rí. Èrè ibú bàbá bàbá yóò lè wò fún bàbá tí mo tí bàbá mi bá bá ti ń gbàgbọ́ bàbá mi kọ́ túbà tẹ́tẹ́ bàbá mi kọ́ bàbá jẹ̀bú bàbá mi kọ́ bàbá jẹ̀bú bàbá mi kọ́
Olórí bí bàbá
bàbá yóò ṣe ègbè fún bàbá mi kọ́